Redeemed of the Lord.
Àwọn ẹni ìràpadà Olúwa.
The redeemed of the Lord.
Ẹ jẹ́ kí gbogbo wa kó jọ sọ.
Everybody say that.
A ṣí Bíbélì wa sí ìwé Sáàmù.
We open our Bible to the book of Psalm,
Orí 147, 107.
Psalm 107,
Ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkẹsàn-án.
Verse 1 all through 9.
Ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkẹsàn-án.
Verse 1 all through 9.
Kà báyìí wípé, ẹ fi ọpẹ́ fún Olúwa.
It reads, "Give thanks to the Lord because He is good.
Nítorí tí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
His love endures forever."
Ó ní jẹ́ kí àwọn ẹni ìràpadà Olúwa
Let the redeemed of the Lord say unto him,
kí ó wí bẹ́ẹ̀. Ẹni tí ó rà padà kúrò ní ọwọ́ ọ̀tá nì.
He who has redeemed him from the hands of the enemy, has brought you back from the foreign country, from the east and west, from north and south.
Ó sì kó wọn jọ láti ilẹ̀ wọn nì wá. Láti ìlà oòrùn wá. Àti láti ìwọ̀ oòrùn. Láti àríwá. Àti láti òkun wá. Wọ́n rìn káàkiri ní aginjù.
Some wandered in the desert and could not find their way to a city to live in.
Ní ibi tí ọ̀nà kò sí. Wọ́n kò sì rí ìlú láti máa gbé. Ebi pa wọ́n.
They were hungry and thirsty
Òǹgbẹ sì gbẹ wọ́n. Ó rẹ ọkàn wọn sílẹ̀ nínú wọn.
and had given up all hope.
Nígbà náà ni wọ́n kígbe pe Olúwa nínú ìpọ́njú wọn.
And in their trouble they called to the Lord,
Ó sì yọ wọ́n kúrò nínú ìṣẹ́ wọn.
and saved them from their distress.
Ó sì mú wọn jáde nípa ọ̀nà títọ́.
He led them by a straight road
Kí wọn kí ó lè lọ sí ìlú tí wọ́n ó máa gbé.
to a city where they could live.
Ẹ̀yin ìbá máa yin Olúwa.
You must have thanked God for His love and for the wonderful things He did to them.
Nítorí oore rẹ̀. Àti nítorí iṣẹ́ ìyanu rẹ̀. Sí àwọn ọmọ ènìyàn. Nítorí tí ó tẹ́ ìfẹ́ ọkàn rẹ̀ lọ́rùn.
He satisfied those who are thirsty
Ó sì fi ire kún ọkàn tí ebi ń pa.
and filled the hungry with good things.
Amen.
Amen.
Ìwé Pétérù kìíní náà.
First Peter as well.
Ibi tí a ti ń bá wa sọ̀rọ̀.
Those are the references of our message that we read today.
Pétérù kìíní.
First Peter chapter 1,
Orí kejì. Ẹsẹ̀ ìkẹsàn-án. Ó wí pé,
chapter 2, rather, verse 9, it reads,
ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn.
"But you are the chosen generation,
Orí olú àlùfáà.
the holy priesthood, the holy nation, a peculiar people,
Orílẹ̀-èdè mímọ́. Ènìyàn ọ̀tọ̀. Kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde.
for you to show the wonderful heart of who called you out of darkness into his one marvelous light."
Kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀. Ẹ tún jẹ́ kí n túbẹ̀ yẹn kà sí.
I'll read that place once again.
Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn.
"But you are the chosen generation, the holy priesthood,
Olú àlùfáà. Orílẹ̀-èdè mímọ́.
a holy nation, a peculiar people,
Ènìyàn ọ̀tọ̀. Kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀.
that you may proclaim the wonderful acts of the God who called you out of the darkness into the marvelous light."
Ibi méjèèjì tí mo kà fún wa yìí.
And the two places I read to your hearing,
Ó ní a ti mú kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́ yìí jáde.
that is where the extraction of the message comes from.
Èyí tí mo pè ní àwọn ẹni ìràpadà.
I call the redeemed.
Àwọn ẹni ìràpadà Ọlọ́run.
The redeemed of the Lord.
Àwọn ẹni ìràpadà Ọlọ́run.
The redeemed of the Lord.
Ìwé Sáàmù Dáfídì mọ ntí àwọn ẹni ìràpadà Ọlọ́run jẹ́.
David knew what the redeemed of the Lord means.
Ó kọ lórin, ó sọ lọ́rọ̀, ó tún gbà ní àdúrà.
He sang as a song, say as a word, and prayed as prayers.
Ó sọ nípa ìṣe ìfẹ́ Ọlọ́run fún àwọn ẹni ìràpadà rẹ̀.
He discussed about the kindness of God to the redeemed
Àti ìhà tí Ọlọ́run kọ sí àwọn ẹni ìràpadà rẹ̀.
and the attitude of God to the redeemed.
Nítorí náà ló ṣe sọ wípé ẹ fìyìn fún Olúwa.
And that was why he said, "Give thanks to the Lord, sing praises unto him, because he is good."
Ní ẹ kọrin ọpẹ́ sí i. Nítorí tí ó ṣeun. Pàápàá ó ní àwọn tí a rà padà.
And then he said even to the redeemed,
Àwọn tí Ọlọ́run mú jáde, àwọn ẹni ìràpadà ni àwọn tí Ọlọ́run mú jáde kúrò nínú òkùnkùn ìrà ẹ̀ṣẹ̀.
the redeemed are the people God rescued from the darkness, from the swamp of sin.
Àwọn ẹni ìràpadà ni àwọn tó ṣe pé kì í ṣe ènìyàn Ọlọ́run tẹ́lẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run wá gbà wá tó wá fi wá sí yẹn.
The redeemed are the people that once before we are not people of God, but God saved us and make us his people.
Àwọn tó ṣe wípé ìran wa ò mọ Ọlọ́run.
We that our generation never know God.
Ìran wa ò mọ̀ pé báyìí lolúwa wí.
Our generation never know the words of the Lord.
A ò mọ ọ̀tún yàtọ̀ sí òsì.
We can never differentiate between the right and the left.
Ṣùgbọ́n nínú ìṣe ìfẹ́ rẹ̀, ó gbà wá, ó rà wá padà gẹ́gẹ́ bí a ti ṣe ń gbọ́ láti ìjẹta.
But in his loving kindness, he saved us, he redeemed us. As you have been listening since 2 days ago,
Àwọn ènìyàn tí a máa ń pè ní àwọn ẹni ìràpadà.
the people that are called the redeemed,
Ó ní àwọn tí ó ṣe wípé Ọlọ́run gbà kúrò ní oko ẹrú ẹ̀ṣẹ̀.
they are those God saved from the slavery ground of sin.
Ó mú kúrò nínú òkùnkùn.
He rescued them from darkness and brought them into light.
Tó wá mú wọn wá sínú ìmọ́lẹ̀. Tí wọn náà wá mọ ìyàtọ̀ láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀.
Now they could differentiate between darkness and light as well.
Àwọn tí wọ́n tún gba ìwẹ̀nùmọ́ ìsọdi mímọ́ fún ayé wọn nípa Ẹ̀jẹ̀ rẹ̀.
The people that receive cleansing and sanctification by His blood.
Àwọn tí a fi oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi wọ́n, tí a fi gbà wọ́n, tí a fi sọ wọ́n di ọmọ sí Ọlọ́run.
The people who are saved by grace and are adopted into the family of God.
Ó lè jẹ́ ọmọdé tàbí àgbà.
It can be young or old.
Wọ́n sọ pé àwọn ẹni ìràpadà.
When we say the redeemed,
Ẹgbẹ́ àwọn tó ti pé wọ́n ti pasẹ̀ ìrònú pìwàdà, ìjẹ́wọ́ ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé wọn kọ ayé èṣù àti ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Those are by their faith, the confession of their faith and their life, they forsake the devil and the sin.
Àwọn tí ó ṣe wípé Ọlọ́run gbà wọ́n kúrò nínú ìjẹgàba ẹ̀mí ara, ìfẹ́kúfẹ̀ẹ́, ẹ̀ṣẹ̀, àtèṣù àti ogun rẹ̀.
And the Lord saved them from the dominion and capacity of sin, lust, the devil, and the demon.
Àwọn tó ti ṣe pé wọ́n ti gbé ìgbé ayé tó burú, tó ṣe wípé kò ní ìrètí ọjọ́ iwájú, tọ́lọ́run wá gbà wọ́n tó wá sọ wọ́n di tiẹ̀.
Those that have been living a horrible life, a hopeless life of the future, that God saved them and make them His people.
Àwọn tó ṣe wípé ìgbé ayé wọn ò dára tẹ́lẹ̀.
Those that their life are not good before, they never knew God before.
Wọn ò mọ Ọlọ́run tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wá gba ayé wọn.
Now God saved their life.
Ọlọ́run wá mú wọn wá sínú ìmọ́lẹ̀ rẹ̀.
God brought them into His own life.
Iye tí wọn náà wá ṣí.
And their understanding became open as well. Their eyes got open.
Àwọn náà wá bẹ̀rẹ̀ sí í ṣe tí inú Ọlọ́run dùn sí.
Now they are doing what pleases God as well.
Àwọn náà wá bẹ̀rẹ̀ sí í ṣe ìfẹ́ Ọlọ́run.
They begin to do the will of God.
Àwọn yẹn la ń pè ní ẹni ìràpadà.
These are the people called the redeemed.
Mo lè wá sọ fún yín wípé èmi jẹ́ ẹni ìràpadà.
Now I can tell you, I'm a redeemed.
Mo ní èmi jẹ́ ẹni ìràpadà.
I said I'm redeemed.
Ní àárín wa rí àwọn ènìyàn tó ṣe wípé wọ́n jẹ́ ẹlẹ́sìn kejì.
Among us, we see people that are other religion, there are many, many people that at that time
Tó pọ̀. Tó ṣe wípé nígbà náà, ìgbé ayé tó wù wá là ń gbé.
we are living a life of one, not a life that pleases God.
Kì í ṣe ìgbé ayé tó wù ẹlẹ́dàá. Ṣùgbọ́n báyìí, Ọlọ́run gbà wá.
But now, God saved us.
Ní àárín wa rí àwọn tó ṣe wípé wọ́n jẹ́ tọ́ọ̀gì tẹ́lẹ̀.
Even now, midst we see thugs.
Ní àárín wa rí àwọn tó ṣe wípé wọ́n mu igbó.
Now, midst we see people smoking air.
Ní àárín wa tó ṣe pé wọ́n mú tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n àmú mọ́ tí ẹ ti di tọ́lọ́run.
They are smoking before, but now they don't smoke again. They belong to the Lord. Put your hands together for Jesus.
Ní àárín wa rí àwọn tó ṣe wípé ń da àdúgbò rú, tí ń da ìlú rú.
Now, midst we see hoodlums, we see people disturbing the area, even among us.
A rí àwọn èèyàn tó ṣe pé wọ́n máa ń háyà bí wọ́n bá fẹ́ jà.
We see people that they hire for to cause violence.
Dákun, a fẹ́ lọ jà, a fẹ́ jà l'Ékòó, ìwọ la fẹ́ kó sí.
Say we want to go and fight in Lagos, lead us by the way. Hallelujah.
Ṣùgbọ́n báyìí nísìnyí wọ́n wà láàárín wa tí
But now they are among us sitting quietly.
tí wọ́n ti di tolúwa.
They have become of the Lord.
Tí ò lè yọ ẹ̀ṣẹ̀ mọ́.
That they cannot punch again. They cannot fight again.
Tó náà ti di tolúwa.
Also, he has become of the Lord.
Pátápátá pátápátá.
Totally and completely.
Àwọn ẹni ìràpadà.
The redeemed.
Àwọn ẹni ìràpadà Olúwa.
The redeemed of the Lord.
Àwọn ẹni ìràpadà Olúwa.
The redeemed of the Lord.
Ó ní mo ń sọ fún wa.
That is what I'm explaining.
Àwọn tí a rà padà, tí Olúwa mọ̀ọ́mọ̀ fi ikú rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, àjíǹde rẹ̀ tó fi rà kúrò lọ́dọ̀ èṣù.
The people that the Lord brought away by his death, his resurrection.
Kì í máa ṣe èèyàn kan tó kàn wọṣọ funfun.
Not just the one putting on white garment.
Ẹ lè mọ̀ báyẹn wípé ẹni tó ní ìyípadà ọkàn.
The one that have a conversion of heart.
Ẹni tó mọ̀ọ́mọ̀ yípadà kúrò lọ́dọ̀ èṣù, iṣẹ́ èṣù, ìwà èṣù, iṣẹ́ èṣù tó mọ̀ọ́mọ̀ kọ̀ sílẹ̀.
The one who deliberately forsake the ways of the devil, acts of the devil, and receive the grace in Jesus.
Tó rí oore ọ̀fẹ́ yẹn gbà nínú Jésù. Tó mọ̀ọ́mọ̀ kọ̀ gbogbo tí í ṣe tèṣù sílẹ̀.
And forsook everything that belongs to the devil.
Tó wá gba ẹ̀mí Jésù.
Now we receive the spirit of Christ, the character of Christ, attitude of Christ.
Tí wọ́n bá rí Jésù náà ayé Àwọn yẹn á pè ní ẹni ìràpadà.
Now they see the reflection of Christ in his life. These are the people called the redeemed.
Àwọn tí Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ san gbogbo gbèsè wọn.
The people Jesus has paid by blood the debt of their sin, they are the redeemed.
Àwọn yẹn ni a pè ní Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Àwọn tó ti kọ èṣù.
Those that renounced the devil, sin, the world, and all the players there.
Ayé, ẹ̀ṣẹ̀ àti ìfẹ́ búburú rẹ̀ sílẹ̀. Tí wọ́n ti wá fi ayé wọn fún Jésù.
Now they have given their life unto Jesus.
Mo ní àwa ni ẹni ìràpadà.
I said we are the redeemed.
Mo ní àwa ni ẹni ìràpadà.
I said we are the redeemed.
Bí Olúwa ṣe rà wá padà.
As God has redeemed us, redeemed our soul, our spirit, our body, our life,
Tí ó ra ẹ̀mí wa, ara wa, ayé wa, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó rà padà fún wa.
and many things He has redeemed for us.
Kí ni àwọn nǹkan tí Ọlọ́run wa fẹ́ kí a mọ̀?
What then are the things He wants us to know?
Ní abẹ́ kókó ìwàásù yìí, láti lè mọ àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ yìí, à ń lọ láti tàn yẹ́bẹ́yẹ́bẹ́ ní ìwọ̀nba àkókò díẹ̀ ní abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí.
And under the topic of this message, for you to know what God wants us to know, I'm going to analyze and disseminate it in three points.
Ìsọ̀rí àkọ́kọ́ tí a ń fi tàn yẹ́bẹ́,
Point one for the analyzing,
ó ní ìdí tí a fi rà wá padà.
the reason for our redemption.
Kí ni ìdí rẹ̀ tí a fi rà wá padà bẹ́ẹ̀?
What was the reason of our redemption?
Abẹ́ wò máa bá wa sọ.
I'll talk to us, we are going to discuss that.
Nípa ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́.
And by the help of the Holy Spirit, why the reason for our redemption?
Kí ni ìdí tí a fi rà wá padà?
Ní abẹ́ ìsọ̀rí kejì, ó ní ìrètí Ọlọ́run lórí àwa tó rà padà.
Another point two, God's hope over the redeemed.
Kí ni ìrètí Ọlọ́run lórí èmi àti ẹ̀yin tó Olúwa rà padà?
What is the hope of God over you and I redeemed by God?
Kí ni Ọlọ́run retí látọ̀dọ̀ wa?
What is the expectation of God from us?
Kí ni ìrètí Ọlọ́run tó ń retí láti ọ̀dọ̀ wa?
What is the hope of God expecting from us?
Ní abẹ́ ìsọ̀rí kẹta, wọ́n ní ìbùkún fún àwọn ẹni ìràpadà.
Another point three, The blessing for the redeemed.
Ìbùkún fún àwọn ẹni ìràpadà.
Blessing for the redeemed.
Èmi lè rí wípé ìpàgọ́ ọdún yìí bó ti ṣe jẹ́ wípé kékeré tó ó kéré mọ níwọ̀n.
I can see As this convention is a mini one,
Ipa tí ó là nínú ayé ẹnì kọ̀ọ̀kan, ipa rere yẹn ò ní ṣe é gbàgbé.
The memorial.
Mo mú ìsọ̀rí àkọ́kọ́.
Now I'm considering point one, The reason for our redemption.
Ìdí tí a fi rà wá padà. Ìdí tí a fi rà wá padà.
The reason for our redemption.
Kí nìdí rẹ̀ tí Ràṣídá tó fi di Rèbékà?
Why the reason Rashida turned to Rebecca?
Kí nìdí rẹ̀ tí èmi tí mo jẹ́ Mọ̀rúkú fi di Samuel?
Why the reason I Morufu turned to Samuel?
Kí nìdí rẹ̀ tí Ramani tó fi di Reuben?
Why the reason why Ramoni turned to Reuben?
Praise the Lord.
Hallelujah.
Kí nìdí tí Ọlọ́run fi rà wá?
Why the reason God redeemed all?
Bóyá ìpè Ọlọ́run rà mí padà kí n lè máa so tie mọ́.
Maybe God redeemed me so that I can put on tie, so that I put on suit like this.
Kí n lè máa wọ kóòtù báyìí. Àti mummy náà, bóyá kí ẹ lè máa wérí àwọn létí.
And even you, mother, so that you will tie your hair,
Tàbí kí a lè máa wọṣọ funfun.
Or so that we put on white clothes, or we just be singing.
Tàbí ká kàn lè máa kọrin sá. Kí ni ìdí tí Ọlọ́run fi rà wá padà?
Why the reason for our redemption?
Ẹ jẹ́ ká padà sínú ìwé Pétérù kìíní.
Let's consider that back First Peter chapter 2, verse 9.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹsàn-án. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹsàn-án.
Verse 9.
Ó ní ẹ̀yin ní ìran tí a yàn.
You are the chosen generation. Listen.
Ìran Ọlọ́run náà máa yàn wá.
The Lord deliberately chose us.
Kì í ṣe àwa nìkan ló wà láyé.
We are not the only one alive, but God chose us as beloved.
Ọlọ́run náà máa yàn wá fẹ́. Ẹni tí Ọlọ́run bá yàn fẹ́ ni wọ́n fi Jésù lọ sí ìgbà.
The people that God has as beloved will receive Jesus.
Ẹni Ọlọ́run ò yàn fẹ́, bí wọ́n bá fi Jésù lọ, kò ní gbà.
Anyone that is not a beloved, when they introduce Jesus, he will not receive.
Ẹni Ọlọ́run yàn fẹ́ lọ́lọ́run máa ń fà wá sọ́dọ̀ rẹ̀.
It is those God choose as beloved that he will draw to him.
Ẹ̀gbọ́n ó ní ẹ̀yin ni ìran tí a yàn.
Listen. But you are the chosen generation.
Ó ní olú àlùfáà.
The holy priesthood.
Ẹ wo bíbá yìí.
Look at here.
Ó nínú ẹ̀mí.
In the spirit.
Ẹni tó bá ti gbàgbọ́.
The people that believe has become a royal priesthood, has become a prophet as well.
Olú àlùfáà. Wòlíì ní ẹnu ayé rẹ̀.
A prophet in his own life.
Ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí tí nínú wòlíì májẹ̀mú láéláé.
The spirit that lives in the prophet of the Old Testament enters into the life of believers.
Ẹ̀mí yẹn ló wọ inú onígbàgbọ́. Nítorí náà, ó máa ń sọ onígbàgbọ́ di wòlíì fún ayé rẹ̀.
It makes believers a prophet of his own self.
Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì yẹn.
The Lord of the Spirit of the prophet,
Nígbà ayé àtijọ́ tí Jésù ìwáyé.
at the time of the ancient time when Jesus had not come,
Ẹ̀mí yìí mú àwọn wòlíì, orí wòlíì nìkan ló máa ń bà
the Spirit only falls upon the prophet
Àti àwọn tọ́lọ́run bá fẹ́ lò nìkan.
and upon the people God is about to use. But now,
Jésù ti pa ó ti pa ikú rẹ̀, ó tú ẹ̀mí yẹn jáde.
Jesus by his death poured out the Spirit
Ó wá tú lérí gbogbo ẹnikẹ́ni tí ó bá ti lè gbàgbọ́.
and poured it upon everyone that believes.
Òun ló ti mọ ló ti sọ láti ẹnu Jóẹ́lì.
He has spoken from the mouth of Prophet Joel.
Pé ní ìkẹyìn ọjọ́, màá tú ẹ̀mí mi jáde sí ara àwọn èèyàn gbogbo tó bá ti lè gbàgbọ́.
And in the last day, I will pour out my spirit upon all flesh that believes.
Nígbà ó sọ fún wa.
I'm discussing with you.
Nítorí náà, nípa ẹ̀mí rẹ̀, ẹ̀mí rẹ̀ nínú rẹ̀, nínú mi, ó ní a fi di olú àlùfáà.
Spirit in your life, in my life, we become a royal priesthood.
Ó ní a fi di wòlíì.
We become a prophet.
Ó ní ó tún di orílẹ̀-èdè mímọ́.
We become a holy nation.
Ẹ̀tún gbọ́, ènìyàn ọ̀tọ̀.
He is a peculiar person.
Olúwa rà wá padà.
The Lord redeemed us.
Ó fi wá ṣe ènìyàn ọ̀tọ̀.
He made us a peculiar person.
Ènìyàn ọ̀tọ̀.
A peculiar person.
Orí àlùfáà.
A holy priesthood.
Wòlíì.
A prophet.
Orílẹ̀-èdè mímọ́.
A holy nation.
Ẹ wá máa wò ó.
Now consider something.
Ó ní kí ìdí tó fi sọ wá di bẹ́ẹ̀.
The reason why we are made like that.
Ìdí tó fi rà wá padà.
The reason why we are redeemed.
Ìdí rẹ̀ tó fi sọ wá di olú àlùfáà.
The reason why he made us a holy nation.
Ó ní kí àwa kí ó lè fi ọlá lé ẹni tó pè wá jáde kúrò ní òkùnkùn.
That we might proclaim the wonderful acts of the Lord out of darkness into his marvelous light.
Wá sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ ká lè fi ọlá rẹ̀. Náà kí ni ọlá yẹn?
Now what was the wonder?
Wọ́n ní a rà wá padà ká lè fi ọlá Ọlọ́run.
That we are redeemed so that we can show the wonders of God.
Ìdí tí Ọlọ́run fi tó fi rà wá padà.
The reason why God redeemed us.
Ìdí àkọ́kọ́, ẹ gbọ́ daddy àti mummy.
Number one, listen that among.
Èrèdí àkọ́kọ́ tí Ọlọ́run fi ra èmi àtẹ̀yin padà.
The number one reason for the redemption of man.
Ọlọ́run rà wá padà kó lè bá finú wa ṣe ibùgbé.
God redeemed us so that he can make our life his abode.
Ṣé ẹ rí ènìyàn?
You See men,
Ó dàbí ilé tí ẹnìkan kọ́.
It's like an house built
Ó kọ́ láti wípé kó máa gbé bẹ̀.
so that he will live there.
Ṣùgbọ́n nígbà tó lọ sí ọ̀nà tó jìn,
But when he went far away, he went on a journey and his enemies came.
àwọn ọ̀tá rẹ̀ wá wá. Wọ́n wá sọ ilé yẹn di ilé tí wọ́n máa ń kólẹ̀ sí.
Now they make the house a dustbin.
Wọ́n wá kólẹ̀ sí tó kún.
They pack refuse there.
Bí a ti wípé bí ilé yẹn bá lè sọ̀rọ̀, ilé inú ilé yẹn ò lè.
If the house could speak, it will not be happy.
Ṣùgbọ́n tí ẹni yẹn wá padà dé, tó wá bá ilé tó fẹ́ máa gbé, tó rí wípé ó kún fún ìdọ̀tí, tó wá ṣètò láti kó kúrò, tó ṣètò láti tún ṣe ní ìrètí kó lè kó sínú ẹ̀.
But now the man comes back. He met the house is to live and could see it is full of dirt. And make the provision of packing it out. Make the provision to refurbish it. With the expectation of packing in.
Daddy àti mummy, gbogbo àwọn ọmọ, mo ń bá wa sọ̀rọ̀ ní ẹ̀mí.
And mom, all the children, I'm speaking The Lord redeemed our life.
Ọlọ́run ra ayé wa padà. Kì í ṣe pé kákàlẹ́ máa fi orúkọ tá à ń jẹ́ sàlọ.
Not just that you will bear our name,
Bó bá ṣe pé táì ní,
if that is it.
àwọn tí ń ṣiṣẹ́ ní báńkì táì wọ́n ṣe ju ti a lọ.
The people at banks, their tie is more greater than ours.
Gbogbo ẹlẹ́sìn gan ló ti ń de táì.
Even non-religious people are not seeing ties now.
Kí Ọlọ́run ò gbà wá nítorí ká lè máa de táì.
God never saved us that we will not tie.
Ṣùgbọ́n Ọlọ́run gbà wá láti sọ ayé wa, inú wa di
But God saved us, listen, to make our life, our place is dwelling place.
Ọlọ́run fẹ́ láti sọ ayé wa di ibùgbé.
He wants to make our life his dwelling place.
Nínú sọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16.
1 Corinthians 3 verse 15.
Pé ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni yín?
That don't you know that you are the temple of the Lord?
Ẹ gbọ́,
Listen,
mo sọ fún wa sì máa tẹnu ẹ̀.
I told you and I will keep on emphasizing that your body is the house of God.
Ilé Ọlọ́run Inú ọkàn yín yàrá Ọlọ́run.
Your heart is the room of God.
Ẹ̀mí rẹ̀ yẹn ni ẹ̀mí Ọlọ́run nínú yín ni Ọlọ́run.
The Spirit of God in your life is God Himself.
Inú yín gangan ló ń gbé.
And is living within you.
Ibẹ̀ bó ti dáná tẹ́lẹ̀ nìyẹn.
That was how He created men before.
Èṣù ló fi ẹ̀sán tàyàn tó wá bí ẹ̀mí ara síbẹ̀.
The devil deceived man through deception and placed the spirit of flesh there.
Ó náà ló sọ nínú Kọ́ríńtì kìíní orí 6,
Also in 1 Corinthians chapter 6, verse 19.
ẹsẹ̀ 19. Pé ara yín Olúwo ń ná Jésù ní ara rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ láti rà á.
It costed Jesus His blood and His body to redeem you.
Mo ń bá wa sọ̀rọ̀.
I'm discussing with you.
Ìdí kejì, Ọlọ́run rà wá padà kó bá lè fi wá sí èèyàn rẹ̀.
Number two reason. The Lord redeemed us so that He can make us His people.
Ọlọ́run rà wá padà kó bá lè fi wá sí ènìyàn rẹ̀.
The Lord redeemed us so that He can make us His people.
Ọlọ́run rà wá padà.
The Lord redeemed us.
Ó fẹ́ láti fi sọ wá di ènìyàn rẹ̀.
He wants to make us His people.
Ìwé Deuteronomy.
Deuteronomy.
Màá kí sáré ka orí 7 ẹsẹ̀ 6.
I'll read chapter 6.
Ó ní nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ.
Chapter 7 verse 6. Because you are holy person to the Lord your God.
Deuteronomy orí 7 ẹsẹ̀ 6.
Deuteronomy chapter 7 verse 6.
Ó ní nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ.
The four. You are holy person unto the Lord your God.
Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀.
The Lord your God has chosen you to be a special person unto his own above every other person on earth.
Tó gbogbo ènìyàn lọ ti bẹ lórí ilẹ̀. Ẹgbẹ́ Ọlọ́run mọ̀ fún èèyàn wá.
That means God chose us.
Ọmọbìnrin yìí, ọmọkùnrin yìí, Ọlọ́run mọ̀ àwọn èèyàn wá láti fi wá ṣe ènìyàn rẹ̀.
This sister, this brother, the Lord chose us to make us His people, the people of God.
Ènìyàn rẹ̀. Àti kú ọ̀nà hallelujah.
Hallelujah.
Níjọ́ ní agboolé tí wọ́n bí wa sí.
At the time in the clan where we are born, we never know God.
Àwọn ọmọ náà wọ́n bí a sínú ẹ̀sìn.
We are born into religion.
Wọ́n sì tún ní ọmọdé tí ń bọ Ògún.
Even when they worship Ogun,
Àwa náà lọ jósì.
we dance to it.
Ó ti ní àwọn orin tí wọ́n máa ń kọ.
We have the songs or song.
Ó ṣe ní láàánú ọmọkùnrin kan bẹ́ẹ̀ tá a jọ jẹ́gbẹ́ níjọ́ nígbà yẹn.
I was one of my colleagues then.
Orúkọ tí wọ́n máa ń pè Núrù gangan lórúkọ ẹ̀.
His name is Nuruddin.
Ṣùgbọ́n tí wọ́n máa ń pè ní Ògùn jẹ́ iyán.
And we call him Ogunjenyo.
Ògùn jẹ́ iyán lórúkọ ẹ̀.
His name is also Ogunjenyo.
Ó pin ọ̀dọ́, ó ń di ọ̀dọ́.
He was becoming a youth.
Ọ̀sán gan báyìí ló kú.
He died in the prime of his life.
Ọ̀sán gan báyìí ló kú.
He died in the prime of his life.
Ó wá lọ wò lẹ́rẹ̀ẹ́.
And we go to check him.
Ó kàn sùn lókè, ó kàn gbá bọ́ọ̀lù, ọ̀gbá bọ́ọ̀lù, ọ̀gbá bọ́ọ̀lù lọ káàkiri.
He was a footballer.
Lọ́kàn wọlé lọ́kàn sùn.
And he came in and he had malaria and died.
Ògùn jẹ́ iyán kú.
Ogunjenyo died.
Bí ní àwọn bí àgbà ti ṣe nìyẹn tó bá.
That is how we do.
Irú ọmọ tí mo lọ ọmọkùnrin tí mo sọ, mo máa ń rántí.
The brother, he said, I do remember.
Bá ti fẹ́ bọ Ògùn báyìí, bá ti bẹ̀rẹ̀ sí kọrin Ògùn jẹ́ iyán, Ògùn jẹ́ iyán.
When they begin to sing song, they will
Òun yóò bọ́ síta tí ó máa jó. Á bọ́ síta máa jó.
Ibi ìran tí wọ́n bí wa sí ni.
That is the generation where we are born.
Ibi tí wọ́n ti máa ń gbé ajá fògùn.
That is where the slew dog for The place where they worship The way where they worship Edun.
Ibi tí wọ́n ti máa ń bọ orò. Ibi tí wọ́n ti máa ń bọ ẹ̀dùn. Ibi tí wọ́n ti máa ń gbé eégún.
The way where they worship masquerade.
Ṣùgbọ́n wọ́n sọ wá di ènìyàn.
But now He make us His people.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin ọmọ yẹn pàtẹ́wọ́ fún Jésù.
You the children, put your hands together for the Lord Jesus. The Lord saved your life. Hallelujah.
Àwọn màmá, àwọn bàbá wa tó sì.
The fathers and mothers.
Àwọn agboolé kan bẹ tó ṣe wípé Ọlọ́run má jẹ́ kí ọmọ ènìyàn ó là kó má débẹ̀.
There are some clans that God will not allow your children to be there, the clan you are born.
Wọ́n ní kọ́ ọmọdé ò bá débi ẹ̀rù ẹ̀rù òye.
They say when the children does not get to the place of fear, you will not fear.
Àwọn ibi tí Ọlọ́run máa ń ra ayé wa padà.
The Lord saved our life.
Ó rà wá padà, ó máa sọ wá di ènìyàn.
He made us His people.
Nípa ló bí èèyàn dá tí ó jì lóru tí ó lọ gbàgbọ́.
Who dare wake up at night and say, The suppression will be on the person.
Òrìn yóò rí ẹni ọmọ yẹn. Àwọn ojúlówó rẹ̀.
Original suppression.
Àdúrà orúkọ Jésù ti lé gbogbo agbára.
The name of Jesus has pursued all the powers of darkness of you.
Ní àwọn ibi tí à ń sọ tí ń bí aṣọ.
The places we mentioned where we are born, where there are demonic suppression.
Ibi tí àwọn òrìn gidi. Gidi tí ó rí èèyàn.
Demonic suppression that will suppress one.
Ó sùn látàárọ̀ díẹ̀.
You sleep from morning, from night, you wake up in the morning.
Látàlẹ́ látàlẹ́ láti
You even know what's prayer.
Àwọn ọmọ bá gbóná tó ṣe àwọn ọmọ wa gbà wọn ọmọ ẹgbẹ́ ẹ̀bẹ̀ ayé ni wọ́n fi pa wá lára.
You only rub us with some concussions.
Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n èmi nìyí, ẹ̀yin náà Olúwa wá gbà wá.
Here am I, you as well. The Lord now saved us.
Àwa la wá ń pe orúkọ Jésù.
Now we are now calling on the name of Jesus.
Àwọn tó bí wo tó pe àjẹ́ lájẹ̀ẹ́.
Those that born us cannot call witches witches. You see who they live? You see who their lips? You don't see that?
Àwọn làwa wá ń wípé ẹ̀mí àti Olúwa
Now we see the spirit of witchcraft, the Lord rebuke you. The spirit of familiar spirit, the Lord rebuke you.
Àwọn tó bí wa, àwọn tó tún bí wọn, ní ìlú pè bẹ́ẹ̀.
Our parents, even their parents, they dare not mention it.
Wọ́n ní àwọn pè é.
They will call it in another meaning.
Olúwa ìdí tí a fi rà wá padà.
The reason why we are redeemed, the Lord redeemed us.
Olúwa rà wá padà. Olúwa ra ayé wa padà.
The Lord redeemed our life to make us His habitation, to make us His people, to make us His people, to make us His people.
Láti fi wá ṣe ibùgbé rẹ̀. Láti sọ wá di ènìyàn rẹ̀. Láti sọ wá di ènìyàn rẹ̀. Láti sọ wá di ènìyàn rẹ̀. Ah, hallelujah.
Hallelujah.
Olúwa mọ̀ọ́mọ̀ ó rà wá padà.
The Lord redeemed us. Listen, that's the reason.
Ìdí rẹ̀ nìyí. Ìdí omi tó bá wọn tó gbà.
Anyone that knows what he receives,
Tí èmi fi kèé lu ara rẹ̀ nílòkulò.
you will not misuse yourself.
Nítorí pé ìgbàgbọ́ rẹ̀ sọ fún mi pé ara mi ilé Ọlọ́run.
Because your faith has told you that my body is the temple of the Lord.
Jẹ́ lu ara kó bóra kó
You will not bleach, do this.
Yóò lu ara bó ti yẹ.
You will make use of the body normally.
Yóò lu ọkàn rẹ̀ bó ti yẹ.
Make use of his heart normally, do everything normally.
Yóò ṣe bó ti yẹ. Yóò sì débi ayé tó yẹ.
And he will live a moderate life.
Ó sọ ìdí tí a fi gbà wá.
I'm discussing the reason why you are saved.
Èrè ìdí tí a fi gbà wá.
The reason why you are saved.
Èmi máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Gbogbo wa yẹ ká máa dúpẹ́ lọ́wọ́.
I do thank God like that. We also want to be given thanks.
Gbogbo wa yẹ ká máa dúpẹ́ lọ́wọ́.
We also want to be given thanks to God.
Ọlọ́run tó gba ayé wa.
And the Lord has saved our life.
Ọlọ́run tó sọ wá di ènìyàn.
The Lord has made us as people.
Ọlọ́run tó gbà wá.
The Lord has saved us.
Ọmọ pé ara ọmọ gbóná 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 yẹn.
Those are the children are in peace, having fever.
Àwọn bàbá wa máa tí máa ń gbà lọ́wọ́ wọn.
Those days their father, our father know what it receives from them before the fever can do.
Ṣùgbọ́n àwọn kan omi àdúrà.
But we just take the water and pray in the name of Jesus.
Lórúkọ Jésù.
That fever wipe out and wipe out.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run gbà wá láti fi bó ti ṣe tó hàn ní láti inú ayé wa fún ayé.
His Majesty.
Ẹ̀gbọ́n, ìtí Ọlọ́run fi gbà yìí.
The reason why God saved you.
Ọlọ́run fẹ́ fi torí Ọlọ́run fẹ́ fi bó ti ṣe tó bó ti ṣe jẹ́.
The Lord wants to show His mightiness, how He is.
Ó fẹ́ fi hàn nínú ayé yín.
He wants to show it in your life.
Ó fẹ́ fi hàn nípasẹ̀ yín.
He wants to show it by you.
Ta ló ṣe tán láti fi ara rẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀?
Who is ready to surrender himself like that for the Lord?
Mo bí yín pé ta ló ṣe tán?
I'm asking who is ready.
Ìwé Kíróníkà kejì orí 16 ẹsẹ̀ 9.
Second Chronicles chapter 16, verse 9.
Ẹ̀yẹ ẹ̀kọ́ bó ti wí.
This is what it says.
Ó ní nítorí tí ojú Olúwa lọ sí wá sẹ́yìn ní gbogbo ayé láti fi agbára.
Because the eyes of the Lord in all the world to show his power.
Èdè Yorùbá níbi ẹgbẹ́ èbó.
Listen to the To show his power
Láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀.
to the perfect heart of him.
Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn?
Look at that word. It's a great word.
Pé ó ní ojú Olúwa.
Sí wá sẹ́yìn.
The eyes of the Lord is going in here and there.
Ìyẹn ní pé láti fi agbára rẹ̀ hàn nípasẹ̀ àwọn èèyàn tó ti rà padà.
To show his power through the people he has redeemed.
Tí Ọlọ́run bá fẹ́ fi agbára rẹ̀ hàn sá, bó fẹ́ fi títóbi ẹ̀ hàn.
If God wants to show his mightiness,
Àwọn tó ti gbà, àwọn tó jẹ́ èèyàn rẹ̀ ní yóò nípasẹ̀ wọn ni. Nígbà mìíràn, jẹ́ kí n sọ fún yín.
My people, let me tell you something.
Àwọn ìdí tí ìgbàgbọ́ yín fi gbọdọ̀ dúró.
The reason why your faith must stand.
Tí Ọlọ́run bá fẹ́ ènìyàn burúkú kan tọ́lọ́run bá fẹ́ tó fẹ́ dá sẹ̀ríà.
An evil man God want to punish, and then he will say, he should come to you.
Àwa ni kó wá kọlu ẹ̀. Wá ní lọ kọlu ọmọ.
You say, go and strike that man.
Lọ kọlu. Ṣé tí mo sọ lè Wọ́n lọ fẹ́ dá sẹ̀ríà.
Go and strike him. Do you understand? The Lord want to punish him.
Bí sìgìdì bá ti fẹ́ tẹ́, yóò lọ sódò lọ.
When the statue is about to be punished, he said they will go to the river to take bath.
Á ní kí lọ kọlu.
He said, go and strike him. And all is also say, no problem.
Kò sí nǹkan kan. Olúwa ń bẹ nínú ayé.
And the Lord is in my life.
Àpáta sì lẹ́ni tí ń bẹ nínú ayé.
And the one in my life is rock.
Tó bá wù ó lè kọlù.
You can, You are the one in me is rock.
Ẹni ni wọ́n. Àpáta lẹni tí ń bẹ nínú
Strike him.
Àpáta kí ni lọ́kọ̀ ló mọ̀ lọ́lù.
Then he will say, will strike him.
Tó bá ti rọ́ọ̀lù yóò gbà fọ́.
When he strike him, he will
Gbogbo ayé ó sì máa rí tó nígbà tó sọ pé òun fẹ́ rọ́ọ̀lù.
And all the world will see.
Àwọn èèyàn máa wò ó.
People will look at him.
Wọ́n máa wò ó. Nígbà tó bá rọ́ọ̀lù tó fọ́.
When it breaks, and the people will raise up their hand to see
Làwọn èèyàn bá lanu. Ọlọ́run alágbára ló ń lẹni tẹ́lẹ̀ sí o.
The one, the God that is mighty.
Ẹni tó bẹ̀rẹ̀ alágbára ó sì wọ̀ yányán.
And this is the one that called himself mighty. He has broken down. He has broken down.
Níbí ni Ọlọ́run ti fi agbára bó ti ṣe rí hàn láti inú ayé ẹ̀.
And here, the Lord showed the power of what he is for the life of this man.
Ara tí Ọlọ́run gbà wá fún Ó fẹ́ máa fi bó ti ṣe tó hàn.
These are part of the reason why God saved us. He wants to be showing his mightiness.
Ó fẹ́ máa fi bó ti ṣe rí hàn.
He wants to show his greatness.
Ẹgbẹ́ wo Jóòbù.
Look at Job.
Ọlọ́run sọ pé ṣùgbọ́n èṣù ẹgbẹ́ tó ju oṣó tó ju àjẹ́ tó ju gbogbo ẹ̀ lọ.
The devil superior to witches, wizards, and every one of them.
Ọkùnrin ìdẹ̀gbìlẹ̀ tó sá tó sì ẹ̀ nísìnyí.
He said, look at this man, restless man, that you always go here and there.
Tó kò sá máa ń jákèjákè.
Don't you observe my man?
Kò sí ẹni tó lè lù.
That no one that can shake him.
Ẹ ó sì ní kó fò láyè.
And he said, permit him. Said,
Ó rí bí mo ti ṣe tó nù ayé.
you see how great I am in his life.
Ó sì ṣe gbogbo tí ó ṣe pátá.
And he did everything possible.
Ó gán mà wípé yes.
Even the devil knew that God is great.
Tí tóbi ní Ọlọ́run. Tí tóbi ní Ọlọ́run.
That God is great.
Ta ló ṣe tán láti wípé kí Ọlọ́run kó fi títóbi rẹ̀ hàn láti inú ayé?
Who is ready that God should show his mightiness in his life?
Amen. Ọlọ́run fẹ́ máa ti ẹnu wa sọ̀rọ̀.
The Lord wants to be speaking from our mouth.
Ó sì fẹ́ máa ti ọwọ́ wa ṣiṣẹ́. Èrèdí tó fi gbà wá nìyẹn.
I want to be working from our life. That's the reason he has saved us.
Ìdí rẹ̀ tó fi rà wá padà.
That was the reason why we are redeemed.
Ẹgbọ́n tí mo ń sọ fún yín.
This is what I'm telling you.
Ìdí tó fi rà wá padà.
The reason why we are redeemed.
Ó fẹ́ sọ wá dé yẹn.
He wants to make us as people.
Ó fẹ́ sọ wá dilé rẹ̀.
He wants to make us as dwelling He wants to be living in us.
Inú wa ló fẹ́ máa dé. Ó fẹ́ fi bó ti ṣe tó hàn.
He wants to show his mightiness.
Ó fẹ́ máa tẹnu wa sọ̀rọ̀.
He wants to be speaking from our mouth.
Ó fẹ́ máa fọwọ́ wa ṣiṣẹ́.
He wants to be working from our head.
Ó ẹ wò mí, ẹ wò mí, ló gbogbo ní ìdí àkókò.
Don't look elsewhere.
Ọlọ́run máa mọ̀ gbà wá.
The Lord saved us.
Ọlọ́run máa mọ̀ sọ wá di èèyàn rẹ̀.
The Lord make us his people.
Ìdí mi ni wípé ó fẹ́ fi hàn fún èṣù wípé ó fẹ́ fi dójú ti èṣù nínú ayé.
Another reason, he wants you embarrass the devil in the world.
Torí èṣù nígbà tí Ọlọ́run lé èṣù kúrò lọ́run.
Because when the Lord chased away the devil from heaven, the devil thinks,
Èṣù ti wò wípé Ọlọ́run ọyá fọwọ́ mọ̀ tó nínú ayé tó
now go to heaven for this world, there is one to take control.
ó ló wọ́n gbàkóso. Ìdí tí Ọlọ́run fi gbà wá.
The reason why God saved us.
Pàtàkì tọ́lọ́run fi dá èèyàn gangan.
The importance of why God created man.
Ẹ wo bí ìdí tí Ọlọ́run fi dá wa gangan.
Look up here. The reason why God created us.
Ọlọ́run fẹ́ dójú ti èṣù nínú ayé.
God wants to put the devil to shame in the world.
Àwa tó bá dá oko rí,
You that you have done farming before, that you engage in farming,
tó dáko rí. Ẹ mọ kinní kan tí àwọn àgbẹ̀ tí wọ́n máa igi bí kùkùté tí ọ̀yà bá ń yọ oko lẹ́nu.
When maybe the antelope
Àwọn àgbẹ̀ wọ́n wà wá bí kùkùté kan tàbí igi kan.
and they will find like a stick and insert cloth.
Wọ́n á wá kí aṣọ bọ̀ lọ́rùn. Wọ́n fi aṣọ sí
They will put on cloth
dẹ́rùbò
to scare the animals.
Wọ́n ti fún mi lórúkọ ẹ̀. Wọ́n daṣọ sí, wọ́n kí aṣọ bọ̀ lọ́rùn.
They will put on cloth there.
Abẹ́fẹ́ bá ti ń fẹ́ yọ
When the place is clean, it will be shaken like this.
Yóò wá máa lé ẹyẹ.
And it will the best will not stand, the animal will not come as well.
A máa lé ẹranko náà. Nítorí bá bá ti fẹ́, òun rò pé kìíní ni.
When the wind is blowing, Hallelujah.
Praise the Lord. Ṣùgbọ́n igi ni.
But
Àwa la gbé ẹ̀rù wa wọ̀ ọ́.
we are the one that put fear there.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni Ọlọ́run erùpẹ̀ ni wá.
The same thing we are taught.
Ọlọ́run ló gbé ẹ̀mí wa sínú ẹ̀mí rẹ̀ sínú wa.
The Lord plant His spirit into our life
Láti dẹ́rù ba ọ̀yàyà.
Èṣù.
To make the devil to be scared, troubling the world.
Ṣé wà níbí?
His attention here.
Ọlọ́run láti dẹ́rù ba ẹyẹ òkùnkùn.
To make the demonic birds to flee.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá wa, ó dá wa.
The Lord created us and saved us so that we can make the devil ashamed.
Kó bàa lè fi wá dójú ti èṣù. Ó fẹ́ fi hàn fún èṣù wípé kì í sọ̀rọ̀ nìkan ni mo ti lè lé ọ.
We want to show to the devil that I cannot cast you away from the devil, even in the world I will cast you away.
Nípasẹ̀ mi àtẹ̀yìn sí ni.
Even through you and I.
Nítorí náà, bí ẹni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé sóòtù gbà f'Èṣù mọ́.
Ask the one beside you that wants to permit the devil.
Ẹni wá dá wọn lóhùn pé èmi ò ní gbà fún èṣù.
I will not permit the devil.
Ìdí tí Ọlọ́run fi dá wa, tó fi rà wá padà.
The reason why God created us, For us to be redeemed.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ rà wá padà láti dójú ti èṣù.
Redeem us to put the devil to shame.
Pé bí Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá wa, ó mọ̀ọ́mọ̀ alẹ́ ju èṣù lọ.
We are little to the devil.
Ní ihun èlò tí Ọlọ́run fi dá wa, erùpẹ̀ ni.
With the vessel God is the greatest us.
Ṣùgbọ́n ẹni tó ju erùpẹ̀ lọ, ẹni ayérayé wá wọnú wa.
Now the everlasting one entered into us.
Èṣù wá wo erùpẹ̀.
The devil was looking at the dust.
Pé kí ní erùpẹ̀ kí ló ṣe?
That this dust, What will it do?
Ṣùgbọ́n ó wá rí wípé ìṣe rẹ̀ ìṣe ẹlẹ́dàá ni.
That the heart of the dust is like of God.
Ó dàbí ọmọ kékeré tẹ́yìn tí kò pa ọmọ kékeré.
A young child, you think an ordinary young child, say, "Come to me, I will just kick you around," and he came, you cannot kick him again.
Tó wá gbé èèyàn tó gbé èèyàn sókè tó.
Now he took you up and even smash you down.
Irú agbára wo ni kú ọmọ bíi kùkùté yìí?
And what sort of power do you have as a young child?
Bí ìtọ́nà Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá wa.
God created us
Ó sì rà wá padà láti fi wá lójú ti èṣù.
and He has redeemed us To make us.
Ìwé Deuteronomy yẹn, padà síbẹ̀ torí mo fẹ́ kí tí mo sọ pé yé wa. Ìwé Deuteronomy, ìwé Deuteronomy orí 14, ẹsẹ̀ 2.
Deuteronomy chapter 14, Verse 2.
Ìwé Deuteronomy orí 14, ẹsẹ̀ 2.
Deuteronomy 14, Verse 2.
Tẹ̀tìrì.
Are you there?
Ó ní nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Ẹ jẹ́ kó gbogbo tó kà á.
Holy person.
Mi ò gbọ́ tó wí.
Tell me loud and clear.
Ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ.
You are a holy person For your Lord God.
Olúwa sì ti yàn ọ́ láti máa ṣe ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo orílẹ̀-èdè tí bẹ lórí ilẹ̀ ayé lọ.
God has chosen you from among all the nations of the earth.
Ó tún kò dáadáa.
Look it very well.
Olúwa ti yàn ọ́.
The Lord has chosen you.
Ní èrèdí tí Olúwa fi gbà ọ́.
The reason why God saved you, The Lord has chosen you.
Olúwa ti yàn ọ́. Olúwa ti yàn ọ́.
The Lord has chosen you
Láti fi ọ́ ṣe ẹni èèyàn tiẹ̀ ju gbogbo ẹ tí bẹ nínú ayé lọ.
to make you his own person above all
Ìwé wòlíì Ẹ̀sáyà orí 1 ẹsẹ̀ 10.
Prophet Isaiah chapter 1 verse 10.
Ìwé wòlíì Ẹ̀sáyà orí 1 ẹsẹ̀ 10.
The book of Prophet Isaiah verse 10, behold,
Ó ní wò ó. Ní òní ni mo fi ọ́ sí olórí àwọn orílẹ̀-èdè àti olórí ìjọba wọn ni
today I make you rulers of the nations and on the head of the kingdom, to uproot, to pull down, and to destroy, and to demolish, And to
láti fà lulẹ̀, láti parun, láti wó lulẹ̀, láti kọ́, àti láti gbìn. Ọlọ́run nígbà tó pe Jeremáyà ó sọ bẹ́ẹ̀.
When the Lord called Jeremiah, he told him,
Bẹ́ẹ̀ náà ni nígbà tí Ọlọ́run pe àwa náà láti jẹ́ èèyàn rẹ̀.
Also when the Lord called us to be his people,
Ohun tí Ọlọ́run sọ fún Jeremáyà yóò sì tún sọ síbẹ̀.
what God said unto Jeremiah is still repeating.
Ọlọ́run pè ọ́ láti pa àwọn nǹkan kan.
The Lord called you to forsake some things.
Ó sọ ẹ́ di ẹni ìràpadà rẹ̀.
He made you a redeemed person.
Ohun mìíràn.
Another thing,
Ọlọ́run mọ̀ọ́mọ̀ rà wá padà láti fi wá ṣe ìní ara rẹ̀.
The Lord redeemed us to be his own possession.
Amen.
Amen.
Mo mọ̀ pé inú ilé nígbà tí ẹ bá padà sílé.
I know by the time you go back home,
Ìgbà tí oyin kan tí ẹ bá ti ń ṣe ẹkú lé lòkùnkùn ó sún jáde.
when you say, "Go out,"
Nítorí wípé agbára Ọlọ́run ẹ máa gbé Ọlọ́run rìn.
Because you walk with God now.
Amen.
Amen.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ sọ wá di ẹni ìràpadà, ó rà wá padà.
The Lord make us as redeemed and redeemed God, so that we become his own possession.
Ó lè fi wá ṣe ìní ara rẹ̀. Ìwé Ẹ́kísódù, ìwé kejì Mósè.
Exodus, That's the second book of Moses.
Ẹyọ kan máa kàn rọra kà fún wa.
I'll read to
Orí 19.
Chapter 19, Chapter 19, Verse 6.
Orí 19. Ẹsẹ̀ 6. Ó ní ẹ̀yin ó sì máa jẹ́ ìjọba àlùfáà fún mi àti orílẹ̀-èdè mímọ́.
To be a kingdom of And a holy nation. This is Maybe I'll read from verse 5.
Bóyá kí n kà láti ẹsẹ̀ 5. Ó ní ìjẹ́ nísinsìnyí, bí ẹ̀yin bá fẹ́ gba ohùn mi gbọ́ ní tòótọ́, tí ẹ sì pa májẹ̀mú mi mọ́, nígbà náà ni ẹ̀yin ó jẹ́ ìṣúra fún mi ju gbogbo orílẹ̀-èdè, ju gbogbo èèyàn lọ, torí pé gbogbo ayé ni tèmi.
Now, if you will obey me and keep my covenant, a treasure unto you every other Because the whole earth is mine. Hallelujah.
Amen.
Amen.
Ẹ gbọ́.
Listen.
Ọlọ́run ó ní ẹ jẹ́ ènìyàn fún mi.
The Lord said you Obey my people.
Ó ní ẹ jẹ́ ìṣúra fún mi ju gbogbo èèyàn lọ.
You be a treasure unto me above every other person.
Jẹ́ kí ó wà nínú ọkàn rẹ lẹ́nu.
Let it be in your mind today.
Ìdí tí Ọlọ́run fi rà wá padà.
The reason why God redeemed us.
Ó máa rà wá padà láti sọ wá di ibùgbé rẹ̀.
That He redeemed us to make us His dwelling place.
Ìdí rẹ̀ tí ìyàsí mímọ́ ẹ̀mí ọkàn tara wa fi ṣe pàtàkì.
That's the reason why sanctification of our soul and body is important.
Ìdí rẹ̀ tí ìgbé ayé wa a gbọ́dọ̀ gbé ìgbé ayé tó yàtọ̀ Ọlọ́run ó máa rà wá padà láti fi wá sí èèyàn ọmọ rẹ̀.
That's the reason we must live a special life. The Lord redeemed us to make us His children.
Ọlọ́run rà wá padà láti fi títóbi agbára rẹ̀ láti fi hàn nípasẹ̀ ayé wa.
The Lord redeemed us to show the His honor and power in our life.
Ọlọ́run rà wá padà kó lè máa ti ẹnu wa sọ̀rọ̀.
The Lord redeemed us
Kó lè máa ti ọwọ́ wa ṣiṣẹ́.
to work from our hands.
Ọlọ́run rà wá padà kó lè tipasẹ̀ wa dójú ti èṣù lórí ìkànnì ayé.
The Lord redeemed us so that He can put the devil to shame.
Ọlọ́run rà wá padà kó lè fi wá sí ènìyàn rẹ̀.
The Lord redeemed us so that He can make us His own possession.
Ìní ara rẹ̀. Ó bọ́ sí abala kejì.
Now I'm considering point two.
Àwọn ẹni ìràpadà ni wọ́n sọ.
The redeemed, that's what I'm discussing.
A ò jẹ́ ní ìràpadà pé nítorí ká kàn máa kọrin.
We are not redeemed just to be singing.
Lótìtọ́ ń kọrin àkọrin láti fi yan Ọlọ́run.
Truly we sing and sing to praise God.
Ṣùgbọ́n Ọlọ́run máa ń rà wá padà èrèdí tó fi rà wá padà.
But God has redeemed us and these are the reasons.
Nígbà tí Ọlọ́run bá sọ wá di ibùgbé ẹ̀,
Now that God has made us His own and possession, make us His own people, make us His person.
tó sọ wá di ẹni tiẹ̀, ó ní ẹ̀yin ẹni ọ̀tọ̀ ni yín.
You are a special person.
Ẹni mímọ́ ni yín fún Ọlọ́run, sọ yín di mímọ́.
A holy person unto the Lord. He makes you holy.
Kí wá ní ìrètí Ọlọ́run?
Then what is the hope of God?
Yìí ni mo fi bọ́ sí abẹ́ ìsọ̀rí kejì tí mo pè ní ìrètí Ọlọ́run lórí àwa tó rà padà.
Now I'm considering point two. I call the hope of God over the redeemed.
Kí ni ìrètí Ọlọ́run lórí wa?
What is the hope of God over our life?
Ó ní à ń wò ní ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9.
First Peter chapter 2 verse 9.
Nígbà tó sọ pé ẹ̀yin ní orílẹ̀-èdè mímọ́, olú àlùfáà, ènìyàn ọ̀tọ̀.
I say you are holy nation, the holy priesthood, a special person,
Ó ní kí ẹ̀yin kó lè fi ọlá ńlá.
that you may show the great honor
Ẹni tó rà yín padà tó mú yín kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ kẹ́ lè fi ọlá
of the one who redeemed you, brought you out from darkness unto light.
Ó yẹ tún ìjókòó tó.
Now balance the seat very well.
Ẹ jẹ́ ká tún ìjókòó tó.
Let's balance our seat.
Praise the Lord. Ẹ jẹ́ kí n bi yín lè.
Let me ask you,
Bóyá ọmọ kan tàbí ọmọ yín kan.
maybe your child or another child is sent to school, is sent to school.
Ẹ rán lọ sílé ìwé. Kí a rán lọ sílé ìwé. Èyí ni ẹ fẹ́ kó jìyà ni.
Number one, you don't want him to suffer.
Ẹ̀bí náà ẹ fẹ́ kú ìrírí táyé rí nípa ìpè ẹ̀ kàwé.
The experience you have that you are not educated, you don't want him to have.
Nígbà tó jáde alákọ̀ọ́bẹ̀rẹ̀, tó jáde ti girama kékeré, tó tún jáde girama kejì, tó tún wọ yunifásitì.
And when he graduated the primary school, he graduated the JSS level, also the secondary section, and university.
Kí ni tẹ́ máa retí máa yẹ?
What is the expectation in his life?
Ẹ máa retí kó máa fi ògo òwe hàn.
You will see him reflect the glory of that education to walk like a literate man.
Ẹ máa retí kó máa Ẹ máa retí kó máa sọ èyìnbó.
You see him, you are expecting speaking English.
Ẹ máa retí kó máa kàwé.
You expect him reading his books.
Tó bá wá tún lè ṣe èyìnbó, tí ò lè kàwé.
And if he cannot speak English, and he cannot even read,
Ah! Ọlọ́run má jẹ́ àbúrò ọmọ bẹ́ẹ̀.
I pray we don't want such children.
Kí ló ti ní ó béèrè pé kí ló ṣe?
You ask that what is wrong and why you are not speaking English.
Kí ló dé ọmọ ṣe èbó? Tó bá wá sọ pé ṣé ẹ rán mi lọ school kí n lè máa ṣe èbó ni?
And I say, well, am I sent to school so I can speak English?
Tó ní mummy mi kí wá lẹ̀ sọ, daddy mi kí lẹ̀ sọ. Ṣé ẹ rán mi lọ school kí n lè máa ṣe èbó ni?
Am I sent to school so I can speak English?
Kí wá ṣé ọkàn lọ kó máa tọ́kì lásán?
You go just to take in your shirt.
Ẹ́? Bẹ́ẹ̀ ni Ọlọ́run rà wá padà.
The same thing God redeemed us.
Ó sọ wá di ẹni mímọ́.
He made us a holy person.
Ẹ jẹ́ kí n sọ fún wa gbàgbàgbàgbà.
Let me tell you plainly.
Ọlọ́run retí kí a yára wa sọ́tọ̀ ju gbogbo èèyàn lọ.
The Lord is expecting us to sanctify ourselves.
Ó ní ó máa ń jẹ́ ipò ọkàn fún mi ẹ̀dùn gidi.
Something an heart cake.
Nígbà tí mo bá rí oní ẹni tó gbàgbọ́, tó wá rí aṣẹ́wó èèyàn kan tí ó gbàgbọ́, tó ń gbàgbọ́, tí ò mọ Ọlọ́run, tó ń rìn ìhòòhò.
When I see believers and see a prostitute and non-believer walking naked, common for the women.
Ọmọ ó sì ẹ̀kọ́ máa ń fún obìnrin púpọ̀. Tó bá ti rí ẹnìkan tó wọṣọ tí ẹ ń là tí itan rẹ̀ tó bí ti ń lọ ní itan rẹ̀ ń ṣe bàbá.
And you see someone The crotch was
Yóò wá ranjú mọ́ ẹ.
And then she will look at it.
Yóò ranjú mọ́ ẹ.
She will look at it.
Yóò bá ti wá sọ.
How the crotch was made and then I saw his style.
Yóò ní ẹjú rẹ̀.
She described it.
Ṣẹ́ẹ̀rì mọ́lá orúnba rẹ̀.
It touches the ground.
Wọ́n wá ń là lókè.
Now they have a line to the east, both back and front.
Style yẹn mo fẹ́ kẹ́ bá.
That's the style I want you to see for me.
Ọlọ́run máa wò pé sọ́mọ lélẹ̀.
The Lord will be looking at the child.
Ẹni tá a pè lẹ́ni ọ̀tọ̀.
The one called us.
Nígbà tí wọ́n bá gbé yẹn ní profession, Àwọn ọ̀rọ̀ fi ọlá yẹn gbọ́dọ̀ fi mọ̀.
When someone is called A professor. You must reflect the honor.
Professor ló.
And this one is a professor.
Ẹgbọ́n ni ó ní ẹ̀yin ní ẹni mímọ́.
He said you are the holy person, the peculiar people.
Ènìyàn ọ̀tọ̀. Wọ́n wọṣọ tó papọ̀.
Putting on tight clothes, tight one.
Aṣọ tó fún wọn, tó fún mọ́ra. Wọ́n ń pè ní sexy dressing.
They call it seductive dressing.
Ìwọ náà wọ̀ báyìí.
That's what you are putting on.
Aṣọ tó fi kùn wọn tó fi gbogbo ara hàn.
The body that reveals your stomach, your body.
Ọ̀tọ̀ ní tó fi lára.
Listen to me carefully.
Ọ̀tọ̀ lásọ tó fi òwò ara hàn.
The one that reveals nakedness
Ọ̀tọ̀ tó lásọ tó fi fífò ara hàn.
Another one that reveals the figure of the body.
Aṣọ tó tọ̀lọ̀pọ̀ wọ̀ ní ìsìn aṣọ àwọn ọmọ aṣẹ́wọ̀n ọmọ omi.
The cloth many put on now are
Àwọn ọmọ tó ṣe pé nínú omi láti wọnú aláboyún kan tí ó kàn ní lọ tí ò gbà tí ò gbàgbọ́.
The marine spirit that entered into pregnancy, she's a fish, she was born just like a man, and she fall in the And fish have no blood.
Ẹja ni ó kàn Ẹyẹ èsì ìpìlẹ̀ wọṣọ. Ló máa wọ ọkàn rẹ mọ̀ nígbà tí ẹjọ́ òkìlẹ̀ wọṣọ. Ó kàn manage ló fi wọ pátá.
Fish have no blood. She only managed to put on ordinary pants.
Ó kàn manage ló fi wọ singlet.
She only managed to put on ordinary singlet and she's going.
Ló máa lọ ní wọ́n máa ní
And then you see,
"Ah, new fashion tó lè Ọlọ́run o.
this is the new thing in book. See God.
New fashion lélẹ̀.
This is the new thing.
Singlet ọkọ̀ wà ní.
Now you buy that one.
Náà pé ilé yìí súnmọ́ tó bàbá yìí.
You want to say, does that one even
Ẹ́, ìwọ ni ènìyàn ọ̀tọ̀.
You are the special person.
Ó yẹ kí ìrí tiẹ̀ kó dójú ti omi.
Your appearance should make her ashamed.
Ẹ́, ó yẹ kí ìrí ọ̀rọ̀ rẹ kó dójú tì í.
Your own appearance, your word should make her ashamed.
Ẹgbẹ́ ń pèjì.
Putting on eyelashes,
Ó gbé irun oríṣiríṣi irun burúkú sórí.
all sorts of hairstyles on her hair. She's looking here and there,
Nítorí abẹ́ lórí ṣe ló ṣe.
and her hair moving.
Àwọn èṣù ní ẹ̀tàn.
The devil has the
Even wọ́n lè jẹ́ adarí nínú ìjọ.
Even she might be leaders in some churches.
Kó máa ṣe kóbó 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 kóbó.
She might be speaking in tongues, speaking in tongues, speaking in tongues, speaking in tongues, speaking in tongues.
Kóbó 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 kóbó. Èdè ní fi ń pọ̀ yẹn. Ẹni kóbó kóbó kóbó. Lóde lóde ah ó ń fèdè fọ́ bàjẹ́.
She's speaking in tongues.
Ṣòkòtò tó wọ̀ ní ọmọ fèdè fọ́.
Even the trousers she put on the down speaking in tongues.
Ó máa pè é èṣù 419 rẹ ni.
The devil fraud you.
Èṣù 419 rẹ ni.
The devil has deceived you.
Ohun tí gbogbo ní gbogbo tó jẹ́ mímọ́, gbogbo tó jẹ́ pípé ló gbọdọ̀ máa wá torí èèyàn mímọ́ la.
You seek a holy and perfect thing because you are
Ó wọ̀ wípé eléyìí ẹ̀ ṣe ó kàn ń fèdè fún èdè rẹ̀ ni.
This one only speak in tongue, that one is not original tongue.
Pẹ̀lú tó ṣe yìí, kì í ṣe ọ̀tọ̀ ni pé wọ́n ń dájọ́, ọ̀tọ̀ ni kéèyàn orí nǹkan funfun kó ní funfun ni kó sì rí dúdú kó ní dúdú rẹ̀.
There's difference between to
Àwọn ọ̀sẹ̀ tó wọ́n ní wọ́n fi jóná. Ṣùgbọ́n mo rí nǹkan dúdú, mo ní dúdú ni.
But I see something black, and I say it's black, and then you say I'm judging, I'm not judging. That's a fact.
Ẹ́ pé bí o ti rìn yẹn ò dá
As you are walking is bad.
Ọ̀rọ̀ èèyàn Ọlọ́run ẹ̀ ṣe wá.
The man of God does not do that.
Mo ń bá wa sọ̀rọ̀ ẹni ìràpadà.
I'm discussing with you the redeemed.
Ìrètí Ọlọ́run lórí wa.
The expectation of God over us.
Ọlọ́run retí ìyàsọ́tọ̀ ọ̀tọ̀.
God is expectation
Ìyàsọ́tọ̀ tó pele mọ́.
is expecting a special separation.
Nínú ìsọ̀rọ̀, nínú ìwọṣọ, nínú ìṣe, nínú ìyàsọ́tọ̀. Ọlọ́run máa mọ̀ gbà wá ní ẹ̀kọ́.
The Lord saved us. Listen.
Wọ́n máa mọ̀ ra wá padà.
He redeemed us.
Ẹ́ kì í ṣe tiẹ̀ láti gérun tí o sẹ́ni.
It's not for you to put on the evil hairstyle.
Láti wá gérun. Lọ́dún láwọn pé èyí tó ṣe ní ìsìn burúkú ni bí ìsìn.
The most common thing now.
Yóò gérun kọ̀ wá ní lẹ́sẹ̀.
You barb here, barb here.
Yóò gé ní lẹ́sẹ̀. Yóò wá ṣe yóò wá dàbí ìgbà tí wọ́n kí pọ́ọ̀tì dúdú. Tí wọ́n kí pọ́ọ̀tì dúdú tí wọ́n wá sórí báyìí.
And it will be like a black pot on one's head.
Ní John tí wọ́n kọ́kọ́ ń ṣe tèmi ẹni tí mo rí lọ́ọ̀kan tó kọ́. Mo ní sódé pọ́ọ̀tì dúdú sórí.
The first person I saw do that. I said, does he put on
Sódé pọ́ọ̀tì nígbà tí wọ́n tó mọ́ wá rí à. Ṣé pẹ̀lú ló ṣe?
I said this one is hairstyle.
Ó wá tún yà mí lẹ́nu pé nílé ìjọsìn mo tó wá tó rí.
Even in churches today, we can find out.
Pé àwọn tí ò mọ tí wọ́n gbà.
And the people that don't know what they receive.
Ọgbọ́n ó ní ìwọ ní ènìyàn ọ̀tọ̀.
He said you are the special person.
Ẹni tí a pè ní èèyàn ọ̀tọ̀ gbọ́dọ̀ rìn ọ̀tọ̀.
The person called special
Ẹni a pè ní mímọ́ gbọ́dọ̀ ní mímọ́.
Walk walk in a holy way.
Praise God. Ayé fọ́ lójú kìí ṣe báyé ti ń rìn ní wọ́n rìn
The world is blind, you cannot walk the walk the walk.
Ṣé ẹ̀yin rí ọ̀mọ̀wé kó rìn bí ará oko?
Have you seen a scholar walk like an illiterate?
Táwọn oko bá múra ọ̀mọ̀wé ò ní kò ní kọpí ẹ̀.
When an illiterate dresses, the scholar will
Ọ̀mọ̀wé yóò mú pé yóò lára oko lélẹ̀.
The scholar will say that one is illiterate.
Ẹ̀yin ní ìṣe Wọ́n kọpí. Wọ́n gé kérésì jó wọ́n tún wọ́n ṣe irun báyìí.
They will barb this place and they will put party.
Wọ́n wà tó fi wọ́lọ́wọ́lọ́ síbi. Wọ́n fi kíní clipper wọ́n fi ṣe báyìí.
They will dress And that's something you do.
Ìwọ náà wá ṣe. Orí Simon ni mí.
You say, "I'm Simon."
Simon ni mí.
I'm Simon.
Peter ni mí.
I'm Peter.
Etí pásítọ̀ rí ọ̀ṣọ́.
I say whatever the pastor says, my faith is inside.
Inú ìgbàgbọ́ mi wà. Kí ló gbà?
What do you receive?
Kí ló gbà?
What What have you received?
Ọlọ́run ó kó pọ̀ mọ́ dọ̀tí.
The Lord will pack him with death.
Á pack ẹ̀ pọ̀ mọ́ dọ̀tí.
Will pack him with death.
Kí ló fà fi kí ni ìyàtọ̀ rẹ? Kí ló ń darí ẹ̀ tó fi ń ṣe?
What differs you? What
Ìrètí Ọlọ́run tọ́lọ́run fi bẹ̀ ẹ́ ni mo sọ.
The expectation of God to have saved you.
Ọlọ́run sọ di èyí, ó bẹ̀ ẹ́. Ó tẹ̀lé ẹ̀ sínú ẹ̀. Kò kàn dé sínú ẹ̀ lásán kó lè má darí ẹ̀.
Just to be controlling you.
Kò sọ ọkàn rẹ di mímọ́ lásán kó lè gbé mímọ́ yẹn jáde.
It doesn't make your heart holy just like that.
Kò sọ ara rẹ di ilé rẹ̀ lásán pé kó lè yà sí mímọ́ ni.
It doesn't make your
Torí náà o nílò láti ya ara rẹ sí mímọ́.
Therefore, you need to sanctify yourself In words, Your words.
Nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹnu rẹ. Ó ní má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́ kankan ti ẹnu ẹ̀ jáde.
Don't allow any corruptive words proceed out of your mouth.
Ó gbọ́dọ̀ nínú ìwé Éfésù.
Ephesians
Orí 4, ẹsẹ̀ 29.
chapter 4,
Ó ní ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdíbàjẹ́ kankan ti ẹnu yín jáde.
Don't allow any corruptive word proceed out of your mouth.
Ìyẹn ọ̀rọ̀ ìdíbàjẹ́ ẹ̀fẹ̀.
Corruptive word like jest, cursing,
Ọ̀rọ̀ ìdí mọ́ lẹ́yìn.
all sorts of things like that.
Ọ̀rọ̀ àmúniṣeré gbọ́.
See, listen.
Ní má ṣe jẹ́ kí ó ya ara rẹ sọ́tọ̀.
You separate yourself.
Ọlọ́run retí ẹ̀.
God is expecting you in word, in dressing, in attitude, In walking.
Nínú ọ̀rọ̀, nínú ìmúra, nínú ìṣe, nínú ìrìn. Ẹ wọ àwọn ọ̀dọ́ wa.
Look at our youth.
Ní ìsìn, kì í sábà nìkan ní dànù kan sí mọ́.
And now, it's not only the religious people that have beards.
Irùngbọ̀n ti doge.
Beards has become fashion.
Ó ti doge ẹ̀mọ́ níjọ́ dàda wà kékeré ní wọ́n bá dànù kan sí ó gbà lábọ́.
When we are young, they say
Àwọn guy ti ní irùngbọ̀n ju tàfáà lọ.
even beard have their, the guy have beard.
Àti bí yìí ni wọ́n ti ṣe láti bí báyìí.
People there, From here, they will make it like this.
Wọ́n ti ṣe wá. Wọ́n ti ṣe wá.
You have this.
Yóò wá ga
And very high.
Gbogbo tí wọ́n ń ṣe kí wọ́n náà ń ṣe.
What are you doing as well?
Ẹ́ ibi àwọn tó fọ́jú tó bá gbọ́ fọ́jú bá rìn bákan kò yẹ kẹ́ni tó tún ríran ó tún rìn bí afọ́jú.
When a blind person is walking, their sight person does not walk like a blind one.
Nínú gbogbo àwọn nǹkan rẹ̀ pọ̀.
Your things you see.
Mo sọ fún yín, praise the Lord.
I tell you, hallelujah.
Gbogbo nǹkan rẹ̀ gbọ́dọ̀ wà nítorí bí ẹni mímọ́ ni ẹ́.
Because you are a holy person.
Ẹni ọ̀tọ̀ ni ọ́.
You are special person.
Olú àlùfáà ni ẹ́.
You are holy priest.
Gbogbo nǹkan ló gbọ́dọ̀ yàtọ̀.
Everything that belongs to you must be different. Everything that belongs to you must be different.
Ṣòkòtò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa wọ̀
The trousers many of our youth put on is not even free.
kò free mọ́. Ọmọ tó nílò kó rìn kó lè pé tó bá lè máa sáré nìkan.
The one that even if you can run to walk, he will resist you And he will sit down.
Níbi tí ọ̀rọ̀ rẹ̀ dé kó máa sáré. Ó ní ọ̀rọ̀ ṣe. Ṣòkòtò má dàbí ẹni tó sòpà.
And it's like he's having problem
Tí yóò yóò wá sí ara. Yóò wá sí.
And he will drag his feet.
Yóò wí pé Olúwa ṣe Sólúwa ṣe nínú ayé rẹ̀ wá.
He will say, "Thank God." He has God thank God, is God grateful in his life.
Yóò ṣòkòtò ibi ṣòkòtò.
The trouser will be in his hand and all his boxers outside.
Wọ́n máa rí àwọ̀tẹ́lẹ̀ rẹ̀. Kì í ṣe ènìyàn Ọlọ́run, kì í ṣe
That's not a man of God, that's not a person of God.
Ṣòkòtò rẹ̀.
Your trouser,
Inú kì í lè lọ́mọ wọn náà wò. A ó ń tó ìṣẹ́jú 15 sí 30 ìṣẹ́jú kí ọmọ ní òtó wọ ṣòkòtò.
Even before you put on the trouser for about 30 minutes, you will see.
Torí yóò jókòó. Kò sí wọ̀ lórí ìdúró.
He cannot put it on while standing. You will see
Yóò kí nylon bag bọ ẹsẹ̀.
A nylon bag on his leg and stretch the leg forward.
Yóò bá ní ẹsẹ̀ tọ̀tọ̀tọ̀ báyìí. Yóò nà tọ̀tọ̀tọ̀
Stretch it forward
kó tó kì bọ̀.
before you put it there.
Ó mọ̀ pé èṣù burú.
The devil is very wicked.
Èṣù á máa fìyà jẹ èèyàn tí ó sì máa sọ pé òun ò fìyà jẹ ọ́, fashion ni o.
The devil suffer, and then we say, "I don't suffer, that's fashion."
Òun ò fìyà jẹ ọ́ rárá, fashion.
That's fashion.
Fashion ni. Ó lọ ọmọbìnrin náà.
You see some sisters as well.
Skirt rẹ̀ yóò papò ni.
Her skirt will be very slim.
Ọmọ tó yẹ lọ́wọ́ bọ́ fẹ́ fò gọ́tà kékeré báyìí yóò fò.
You want to jump the gutter, then she will jump all the body.
Mo bá sọ̀rọ̀ nípa yín tí ó ń pè ní àwọn ẹni ìràpadà.
The redeemed of the Lord.
Ọlọ́run fẹ́ kí o máa gbé tó ṣe pé tí wò ẹnìkan kò bá ní Ọlọ́run tó bá ti rí ọkọ rí Ọlọ́run.
If anyone even does not see God, when they see you, they see God.
Kó o lè fi Ọlọ́run hàn nínú ọ̀rọ̀, nínú ìwà, nínú ìṣe, nínú ìrìn, nínú gbogbo.
God, characters, attitude, in everything.
Praise the Lord.
Hallelujah.
Ó ń retí wa láti ní ìtara sí
He's expecting us to have the zeal.
àti sí ìtara sí iṣẹ́ rere gbogbo.
And also to zeal to all people.
Ẹ bá wo ìwé Títù orí 2 ẹsẹ̀ 14.
Titus chapter 2, verse 14.
Listen, praise the Lord.
Hallelujah.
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 Amen.
Amen.
Yàtọ̀ sí ìyàsọ́tọ̀ ìyára ẹni sọ́tọ̀.
Besides your consecration,
Ọlọ́run tó fẹ́ ká ní ìtara fi sí iṣẹ́ rere gbogbo.
the Lord wants us to have zeal to all good works.
Ẹ wí pé iṣẹ́ rere gbogbo.
Say all good works.
Àwa ni Ọlọ́run rà padà fún kí a lè ṣe iṣẹ́ rere.
We are the redeemed of the Lord. So that you can have good works.
Iṣẹ́ rere gbogbo.
Every good works.
Praise the Lord.
Hallelujah.
Tó bá ní owó gbọ́, ó lówó lọ́wọ́.
You have money, listen. You have money.
Jẹ́ kó wà nínú ọkàn.
Let it be your heart.
Àdúgbò tó bá wà
Any community you are,
tó ń ṣe. Tó bá lè gbẹ́ bọ́ọ̀lù gbẹ́ tó títí ṣe.
you can build borehole, build it, the electricity.
Iná ṣe. Ìwọ àwa kí ẹni gèfèrí, ẹni tí ò gbàgbọ́ tó bá ṣe kò rí ibi dé sí.
If a non-believer do it, there is no profit for that.
Ẹni tó gbàgbọ́ ni Ọlọ́run retí láti ṣiṣẹ́ rere.
God is expecting believers to do the good work.
Ó máa ń dún ní bẹ́ẹ̀ bá rí Kírísítẹ́nì nítorí tó tún ha wọ́.
It's painful when you see some stingy Christian, will you take money to heaven?
So tó di owó lọ sọ́run ẹni ń kú tí a ń ṣe owó tí a ń ṣe.
And they die, you see them, all the money gone.
Ó ní láti ní owó ṣe tó yẹ.
You need to use your money for appropriate things.
Kì í sì ṣe fún ọ nìkan. Ọlọ́run fún ọ lówó nítorí àwọn èèyàn.
God give you money because of some people.
Nítorí àwọn èèyàn ni.
Because of some people.
Kì í ṣe torí ẹnìkan, kì í ṣe torí ìyàwó, kì í ṣe torí
Not because of you alone, not because of your wife alone, not because of your children alone.
Ó ti tọ́jú ọmọ ló tọ́jú ọmọ ẹlòmíràn.
As you take care of your children, you take care of another one's children.
Àdúgbò wa tún ṣe.
You want the community.
Ó lágbára wa tún ṣe.
You have the power, you no need for collecting money.
Kò ní ìlú owó lọ́wọ́ ẹnìkan. Irú ọmọ gọ́tà àdúgbò.
All the gutters of the area.
Mo sẹ́ẹ̀tì ẹ̀, mo ṣe é, mo sì
Let them build everything.
Ṣùgbọ́n wọ́n á sọ wípé kí wọ́n mọ̀ ní mo ló lọ.
But then you see, so that they will say,
Ọba ń pẹ́ wọlé, ọ̀ ń pẹ́ wọlé, ó sì gbogbo kí ló ń sí kí ni?
you are disguising yourself.
Ẹ ṣí Bíbélì yín sínú ìwé Títù.
Open your Bible to the book of Titus.
Ìwé Títù.
Titus.
Ìwé Títù.
Titus.
Orí 2.
Chapter 2.
Ẹsẹ̀ 14.
Verse 14.
Ó ní kí àwọn ènìyàn wa
That our people
pẹ̀lú sì kọ́ láti máa ṣe iṣẹ́ rere fún ohun tí a kò lè ṣe aláìní, kí wọn kí ó má jẹ́ aláìléso.
learn to do for the things we must They must not be fruitless.
Ibi tó ti sọ̀pọ̀ ṣùgbọ́n torí àkókò.
Because of our time, Look up here.
Ẹ wò mí níbà. Praise the Lord.
Hallelujah.
Amen. Tí ẹ ní àwọn tó jí opó tí ò rẹ́ni ràn wọ́n lọ́wọ́.
Those that they are widows and they have no help.
Kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí kó gbé fídíò kó wá oní kámẹ́rà kó máa fídíò rẹ kó sì fún ọ Kò ní ìdí tó wọ́n fídíò kó wá gbé sórí Facebook rádaràdà àti rádìí nìyẹn.
No need for camera to capture them. That's nonsense.
Ó ṣe tó yẹ láti ṣe.
You do normal things.
Ṣe tó yẹ, kò ní ìdí ẹnikẹ́ni ó mọ̀.
No need for anyone to know.
Ó ṣe lọ́nà tẹnikẹ́ni ìwọ la ń tá ara ń táwọn padà ìrètí Ọlọ́run ni pé kò ní ra ẹlòmíràn lọ́wọ́.
Part of the reason why you are redeemed is so that you can help another person. Redeem another person.
Ọmọ tó mọ̀ tí bàbá ẹ̀ ti kú, tí ẹ ti kú tàbí kò sí ẹsẹ̀ tó sí rí.
The brilliant one who has no father or mother to see, maybe in the church or elsewhere, she will help them.
Praise the Lord.
Hallelujah.
Ojúṣe rẹ ni.
It's your responsibility.
Ọlọ́run fún ẹ lówó.
The Lord give you money.
Kì í ṣe kó máa kọ́lé bí di ẹyẹ.
Not for you to be building houses like that.
Irú wọn ò lè gbénu yàrá méjì lẹ̀.
You can't sleep in two rooms at a time.
Lábàá sọ pé ní.
Even houses.
Wo bí má jẹ́ kí ogún ọmọ di ọlọ́wọ́ láàbò.
Don't allow anything hinder you now.
Ìrètí Ọlọ́run lórí ayé ẹ̀.
The expectation of God over your life to have saved you.
Wọ́n fi gbà Ìrètí Ọlọ́run tó fi gba ayé rẹ̀.
The expectation of God to have saved your life.
Ọlọ́run retí kò ní ìtara fún iṣẹ́ rere gbogbo.
The Lord expects you to have zeal to everything.
Àwọn Ọlọ́run wojú wa láti ṣe iṣẹ́ rere.
The Lord is looking unto us to do the good works.
Ọmọ gómìnà, kọmíṣánná,
The governors, commissioners, ministers, all sorts of people like that.
Wọ́n máa ń fún mi ní egbò ọkàn yẹn.
It's giving heartache.
Nígbà tí wọ́n bá ra ẹ̀rọ ọlọ́gì, ẹ̀rọ ọlọ́ta, tí wọ́n máa tún pé sórí ìdílé, wọ́n máa ń pè odidi gómìnà ni o, odidi chairman of the Rádaràdà àti rèé.
And they buy grinding machine, and they posted it at the whole governor, the whole local government chairman. That's nonsense and rubbish.
Àwọn tí wọ́n rẹ̀ lọ fún kí wọ́n fi ṣe.
The people they
Wọ́n bá rẹ̀ lọ kò ní ìdí tí wọ́n kọ́ wọ́n sọ eléyìí nítorí bí Ọlọ́run lè mú kí wọn náà di alága ìbílẹ̀.
The Lord can make you a local government chairman.
Ó lè mú kó di gómìnà.
He can make you a governor.
Ìdí yóò jẹ́ àǹfààní gbogbogbò ló yẹ ó ṣe.
You will do something that is of general benefit.
Nítorí wọn kò ní kí o ṣẹ̀ṣẹ̀ máa dẹ̀ lọ tó gbogbo títì ṣe ṣe náà ṣe náà ṣe títì.
No need for buying grinding machine, construct the road, construct the electricity, construct the road Let the hospital
Jẹ́ kí ilé ìwòsàn kó ṣe dáadáa. Olúkúlùkù náà dìde.
And everyone will also rise up.
Èwo lè yọ ogún èèyàn 50 tí ẹ ra ẹ̀rọ fún?
20, 50 people will buy grinding machine. That's not good thing.
Ẹ lọ ráìsì. Ṣé mo ní jẹ ráìsì tán?
Buy rice. When they finish eating the rice,
Ẹ́ láì wọ́n ní páànù kíní sí gbogbo kíní wọ́n fi sí páànù èèyàn ìdí márùn ló sí wọ́n fún lẹ́yọ márùn ẹyọ páànù.
When blew away the wood and the
So wọ́n tún fìyà jẹ ni.
Even they make you to suffer the more.
Ohun tó yẹ kó ṣe gbogbo títì nìyí.
These are the rules here.
Bí o mo ní mo ń sọ ti tèmi, Ọlọ́run máa fẹ́ tẹ̀ ẹ́.
So God saved you.
Yóò sì fi ẹ́ sípò.
And He will give
Tó bá fi ọ́ sípò tó gbọ́dọ̀.
When He places you in position, what you must understand.
Ó nìyẹn bí gbogbo títì bá dára.
If the roads are good, all the roads entirely, and even the community, everything, and everything is and the No need for giving us money.
Gbogbo títì pátápátá. Àtàdúgbò àti gbogbo. Tí gbogbo títì dára. Tí náà ṣẹ́jú, kò ní ìdíwọ́ fún alówó. Òun kálukú ó dìde.
Every one of us will get up.
Olúkúlùkù ó dìde.
Individually will get up.
Òǹkàlùkù á dìde ni.
Every one of us will get up.
Ẹ́ tí ó ṣe ẹ̀rọ.
They construct.
Èyìnbó, àwọn èyìnbó tó ṣe orílẹ̀-èdè wọn ọ̀dà tó ti wà.
The devil that makes those things, their country
Ní nǹkan àlùmọ́ọ́nì, ní ti afẹ́fẹ́, ní ti gbogbo ẹ̀, ní ti
resources and climate, everything that is sunshine.
ní ìlú bá wíwọ́ yìí, ní ti àrà tí wọ́n èdà.
When you see this kind of weather, the thing is good like that, even our soil, You can see grasses all around.
Ebi ní koríko ní wù. Mo ń bá wa sọ̀rọ̀. Ọlọ́run lè fún ọ sípò lọ́la tí ó
The Lord can place you into position tomorrow.
Oṣù jọmọ ẹ̀ ìrètí Ọlọ́run.
The expectation of God.
Kì í ṣe pé kó máa nẹ́nà àbà.
Not that you spend extravagantly.
Kì í ṣe pé kó wá máa lọ sóòtẹ́ẹ̀lì kó máa ní káwọn ọmọbìnrin ọmọ wá jó mú òkú kó wá gbé wá sí
Not that you go to hotel and ask for ladies to be dancing,
àwọn ọmọbìnrin ọmọ wá jó mú òkú.
And the ladies come to dance
Ìyẹn tó mú kí Ọlọ́run ó nà lè máa Bẹ́sásárì pa.
That was why God killed Belshazzar.
Ẹ́? Mo ń bá wa sọ̀rọ̀. Ìrètí Ọlọ́run lórí ẹ.
The expectation of God over your life.
Ilé ìjọsìn nǹkan.
How about the church?
Ilé ìjọsìn nǹkan.
The church.
Praise the Lord.
Hallelujah.
Àwọn kan bẹ nínú yín tọ́lọ́run fẹ́ gbé ga
But some people God want to exalt among you. God want to bless them.
Ṣùgbọ́n tó ṣe wípé kò sípà.
But they are not ready.
Ọlọ́run rọra ń fún ní owó níwọ̀n Ọlọ́run wá fẹ́ kó ṣe ìpinnu pé bí irú ilé ìjọsìn báyìí.
The Lord is giving them their And I want them to make a decision like this church now.
Pé ṣé èmi nìkan ò lè kọ́lé yìí?
Can't I alone build it?
Èmi nìkan lè kọ́.
I can build it.
Èmi nìkan lè kọ́.
I can build it.
Lọ́sọ̀ọ̀sẹ̀ ní mọ̀ ṣe bá.
Every week, I will do it.
Bó ti sọ yẹn náà ni ó lọ ní ó bẹ̀rẹ̀ sí lọ
As we are saying so, the thing will come up.
Ọ̀pọ̀ yín, kì í ṣe èèyàn 10 ló ń bẹ nínú yín tó lè ṣe.
Then it's not even 10 among you that can do it.
Ṣùgbọ́n tó ṣe pé kò ṣe ọ̀pọ̀.
But that,
Nígbà tá a rà ní tí ó ṣe.
because you have no one to do it, just the person can do it.
Nìkan èèyàn kan nìkan lè ṣe. Ibi bó bá jẹ́ pé 1,000 ní Ọlọ́run ń pèsè fún ẹ.
It is 1,000
Tó o bá ti ní èrò rere pẹ̀lú rẹ̀ ibẹ̀ ni 1,000 yóò ti gbé.
When you have the good plan with it, the 1,000 naira will If you have a good thought,
Ṣùgbọ́n àgbà tó ní èrò tó ṣe. Ọlọ́run wo re, ó wojú wa láti rí ìtara fún iṣẹ́ Ara iṣẹ́ rere ní ilé ìjọsìn.
the Lord is looking unto us to have a zeal for good works. Part of good work is building church for the Lord.
Ilé ìjọsìn.
The church, will it cost us 1 billion naira?
Ṣé 1 billion ní ọ̀nà wa? Èmi nìkan bẹ̀rẹ̀ sí.
I know I will begin to build it every week, every month.
Oṣooṣù. Ní tí mo ṣe.
This is my contribution.
Ṣé ìgbọ́dọ̀ sọ fún wa sọ pé ẹ má jẹ́ iṣẹ́ ọmọ lọ.
I tell the pastor, let the work continue.
Ó lè wò wípé ọdún 2 ló lè ṣe.
You might say you did for 2 years, and it might not even take 6 months before you finish it.
Tí ó sì ní gbà ju oṣù 6 lọ. Torí bó ti ṣe bẹ̀rẹ̀ yẹn.
Because as you started,
Ṣẹ̀rí, praise the Lord.
Hallelujah.
Tí Ọlọ́run bá ń ro èrò kan, tó ń rò lọ́kàn, fápẹẹrẹ, bóyá Ọlọ́run fẹ́ gbé àga ìwàásù.
When the Lord is having a thought, thinking about it, take for instance, maybe God want to take up this pulpit.
Ọlọ́run fẹ́ gbé, ó ń rò nínú ọkàn pé mo sì fẹ́ gbé àga.
I want to take this pulpit.
Tó kàn wá rí ẹnìkan tó sì dìde láti sọ tó sì wá, tó wá gbé.
And someone that got up, and got up, What do you know that will happen?
Kí lẹ mọ̀ tí ó ṣẹlẹ̀? Ọlọ́run rẹ̀ nìyí.
The Lord will smile.
Ṣé pé mo lè rí ẹni tó ṣe kó lè mú ìfẹ́ inú mi ṣẹ?
That's why I can see someone
Tí kìíní yẹn bá fẹ́ tó bá rí wípé kò lè dàbí, ohun tí ó ṣẹlẹ̀ ní Ọlọ́run ó tì lẹ́yìn.
When The Lord will assist you to lift it.
Nítorí pé tí ó ti wà nínú ọkàn Ọlọ́run ló ń ṣe.
Because that is what is happening in the mindset of God.
Ọlọ́run á tì lẹ́yìn.
The Lord will support him.
Ọlọ́run ní pé
You see, so that they don't know I pray you don't suffer yourself.
wọ́n mọ̀ mọ̀ pé Ọlọ́run jẹ́ òfìyà jẹra. Ọlọ́run retí wa.
The Lord is expecting us. Listen.
Ó mìíràn ìrètí Ọlọ́run nínú ayé wa. Ẹ sọ pé nínú ayé mi.
Say in my life.
Òun Ọlọ́run ti retí mímọ́.
The Lord is expecting holiness.
Mímọ́.
Holiness.
Ìwà mímọ́ Ọlọ́run.
The holiness of God.
Àwọn Ọlọ́run retí pé ká fi hàn.
God is expecting us to show you the perseverance of God.
Sùúrù Ọlọ́run. Praise God.
Hallelujah.
Kò sẹ́ni tí ó ṣẹ̀ṣẹ̀ máa gbọ̀n, tí ó ṣẹ̀ṣẹ̀ máa kí orí lu àga tí ó wà máa sọ fún ẹ pé mọ́jà o, mọ́jà
There's no one that will be shivering, putting it on the and chest and saying, "Fight, fight, fight, don't fight."
mọ́jà Wọ́n tọ̀ ìyẹn èsè sọtẹ́lẹ̀.
That is not prophecy.
Ìyẹn èsè sọtẹ́lẹ̀.
That is not prophecy.
Wọ́n bù ẹ̀.
They will abuse you.
Normal.
Normally,
Pé ṣe ẹ̀wò ló ti ṣe, ó dàbí ẹgbẹ́ ti lórí eré.
like this one is not in the right sense, going to church in the morning at morning, say thank you.
Wọ́n rí ẹ fín.
They will embarrass you.
Ó ní ìwọ Ọlọ́run retí pé kó o fi sùúrù Ọlọ́run.
God is expecting you to reflect the perseverance and long suffering of God.
Iyo.
Reflect it.
Ìwọ ni Ọlọ́run retí.
God is expecting you.
Ó retí ẹ̀ lọ́dọ̀ ọkọ sí aya, aya sí ọkọ.
He's expecting from husband to wife and vice versa.
Ọmọ sóòbí òbí sí ọmọ.
Parent to children and vice versa.
Ọlọ́run retí ìwà mímọ́.
The Lord is expecting holiness.
Ọlọ́run retí kí a máa yọ̀.
He's expecting us to be joyful.
Máa yọ̀.
To be joyful.
Ká máa yọ̀.
To be joyful.
Ká máa yin Ọlọ́run.
To praise God.
Nínú gbogbo.
In all things.
Ọlọ́run retí wa.
God expects us
láti máa fi ògo rẹ̀, ìyìn rẹ̀ láti máa fi hàn.
to reflect His honor, to reflect His glory.
Nígbà tí ó sọ wípé ògo Ọlọ́run, ọlá Ọlọ́run.
When they say the glory and the honor of God, not just to be putting on white garments.
Kì í ṣe pé káwọn wọ sọ́lá ni. Ọlá Ọlọ́run ní ìwà mímọ́.
The honor of God is holiness.
Ọlá Ọlọ́run ní àwọn èso ẹ̀mí.
The honor of God and the fruit of the Spirit.
Ó ní láti máa fi hàn.
To be reflecting them.
Mo sáré sọ àwọn ọ̀rọ̀ yìí.
I'm discussing this in
Mo sì mọ̀ pé mo ti sọ ní ọmọ wọnú ayé rẹ̀. Gbogbo tó rí tí ò jẹ́ kí Ọlọ́run ó ti sponsor ayé ẹni pé Ọlọ́run ò rí o ń jọ́rọ̀ kulẹ̀.
The reason why God has not sponsored your life is because you
Inú mú kí Ọlọ́run sponsor tó fi ran Ẹ́sítérì lọ́wọ́ ní pé èèyàn Ọlọ́run ni ó sì fi hàn.
The reason why God sponsored Esther, she's a person of God.
Àwọn èèyàn yìí nínú ìgbèkùn tí Daniel wà.
Even in the bondage Daniel was,
Ó jẹ́ kí gbogbo Nebukadnezar ìgbẹ́gbọ́n mọ̀.
he made Nebuchadnezzar himself to know,
Èmi ò èmi ò ní fi jẹ oúnjẹ òrìṣà.
I will not eat the food of an idol.
Wọ́n ní wọ́n àyù bí mo ní bí ọmọ ẹ̀ ti wí náà.
He said, "That is what I said, that is what I am."
Ẹ ní wọ́n àyù.
And who are you?
Ó ní wú náà.
He said, "I'm what I am."
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
And what you said is what I am.
Nígbà oúnjẹ bí ẹnu màá náà mú gàrí.
That I'll be drinking garri
Àtẹ̀wà.
and beans.
Wọ́n ní òpin Ọlọ́run fún ní ọgbọ́n tí ò tí Ìmọ̀ àti òye nínú àlá.
And at the end of the day, God gave him wisdom that never been given to anyone.
Nígbà lára tó pàdé Daniel ló sọ.
If someone dream and forgets, Daniel will see.
Níbi nígbà tó sún Ọlọ́run wípé èèyàn mi ni oní ọ̀pá fi ìwọ Ọlọ́run.
The Lord said, "Is my person to reflect the attitude of God."
Praise the Lord.
Hallelujah.
Ìwọ wò ó ti dàpọ̀ mọ́ àwọn yòókù bí ilé iṣẹ́ ẹni ẹjọ́ ń jí táyà.
You've been joining yourself with your people.
Ó ti dàpọ̀ mọ́ wọn ẹjọ́ ń yọ bóòtù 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 ẹjọ́ ń yọ.
Tire. You are losing boats.
Àti gateman ẹjọ́.
And even the gate man, every one of you, you are hindering the blessings of God.
Òdìbùkún Ọlọ́run lọ. Ìwọ Ọlọ́run fẹ́ sọ di multi-billionaire.
You that God wants to make you a multi-billionaire.
Ọwọ́ ń jí ₦1.
You are stealing the naira.
Ẹ́ Ọlọ́run fẹ́ kí gbogbo ọjọ́ tí ó ṣe bí Ọlọ́run fẹ́ kó o dá ilé iṣẹ́ sílẹ̀.
You that God wants you to establish your own company that you need to start from Now you connive together to steal things.
Ó wá bẹ̀rẹ̀ ní kékeré. Ẹ wá jọ pàdé pọ̀ ẹ wá ń jí. Ó lè sọ fún ọ wípé ọmọ Ọlọ́run lèmi.
You cannot tell them that I'm a child of God.
Ó lè lómi náà tí ó sọ pé kí ni?
You see some people that will say, "What do you mean?
Èyí Joseph wọ̀.
You are Joseph."
Rúbẹ́nì ẹ̀gbọ́n Joseph.
Me, I'm Reuben, the brother of Joseph.
Tó mọ̀ pé Rúbẹ́nì tó ju Joseph.
You know Reuben is even better than Joseph. I am Reuben.
Kí ni wọ́n kí wọ́n tó bí wọ́n ti
Before you are born, I'm born with belief.
Ṣé ká jí bóòtù?
Is it for us to steal the book?
Ṣé máa lẹ́sẹ̀?
Is that one sin?
Ọ̀gá ilé ìlà.
This one is stingy.
Lẹ́yìn ọ̀bá sì dàgbà èèyàn máa ń mú.
And if he doesn't know how to give, you know how to take from me. If he doesn't know how to give from us, if that one is not sin, he tell you.
Ìwàásù èṣù lọ wà.
That is his preaching the sermon of the devil, and then you see, as for me, the Spirit of the Lord never teach me like that.
Ẹ̀mí Olúwa ò fi kọ́ mi bẹ́ẹ̀. Ẹ máa ṣe.
Keep on doing that. Don't come near me.
Ọlọ́run ó mọ̀.
That Lord will look at you.
Ó fi ọyìn tọ́lọ́run fi ọ̀fun ìrètí Ọlọ́run.
That is what God has called you unto.
Nítorí mú kó wà ní tó fi ń gbọ́rọ̀ nìyẹn.
That is why you are here listening to the word.
Kó fi ọlá rẹ̀, kó fi òtítọ́ rẹ̀, kó fi ògo rẹ̀, kó fi òdodo rẹ̀.
For you to reflect His truthfulness, His glory, His righteousness.
Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
Ìwé Hébérù.
Book of Hebrew.
Àbí ó ti ṣí ní.
Are you hello?
Ìwé Hébérù.
Hebrew
Orí 12.
Chapter 12, Verse 4.
Ẹsẹ̀ 4. Mo fẹ́ kẹ́ni kó kà láti ní ìjọ.
I want someone to read from the church.
Ẹ̀yin kò tí ì kọ ojú ìjà sí ẹ̀ṣẹ̀. Tí dídí ẹ̀jẹ̀ ní ìjàkadì ní ẹ̀ṣẹ̀ kẹgbọ́n.
Thank you.
Ìrètí Ọlọ́run.
The hope of God.
Kò kọ ojú ìjà sí ẹ̀ṣẹ̀.
Resist sin till the struggle is finished.
Títí dí ẹ̀jẹ̀ ní ìjàkadì. Ìwọ ẹ̀ṣẹ̀ yà ní ìwòye dẹ́.
And this sin I will not commit you again.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Kò dojú kọ.
You confront him.
Àní kò ní sọ.
I will not commit it
Ó yá àtúkọ́ wípé ẹ̀ṣẹ̀ kò ní ní agbára lórí.
Sin will have no power over me.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ìgbàgbọ́ gbáradàradà.
Faith does not resist those evil things.
Ìgbàgbọ́ gbáradàradà.
Faith does not succumb to those evil things.
Àwọn ẹni ìràpadà.
The redeemed of the Lord.
Ó yẹ bàbá lórí ọ̀pẹ. Ayé ohun ẹni ìràpadà ló kọ́ mọ̀ lọ́padà.
Then he says the redeemed, the redeemer, and he dresses like a prostitute.
Ó sì múra bí aṣẹ́wó. Múra bí olè.
He dressed like a thief.
Múra bí oníjìbìtì.
He dressed like a fraudster.
Ẹsẹ̀ ní ìràpadà.
Then we say, is this one a redeemer?
Gbogbo kì í ṣe ìjọ ìràpadà nìkan ni bí wọ́n sọ Redeemed Church kí gbogbo wa jọ ní redeem.
Every one of us are redeemed.
Ẹni tí Ọlọ́run tó bá ti gbègbè ayé tí mò ń sọ yìí.
The one living the life I'm saying is the redeemed person.
Gbogbo wa jọ ní fire fire.
We are all fire, fire.
Gbogbo wa ní Christ Apostolic Faith.
We are all Christ Apostolic Faith.
Àwọn tó bá ti jẹ́ gidi.
The people that are every one of us, We live a deeper life.
Gbogbo wa jọ ní àgbégbé ayé Deeper Life. Ìrírí ayé tó jinlẹ̀.
We live a life of deeper.
Kì í ṣe ọmọ lọ sí Deeper Life nìkan ní Deeper Life.
Not the one that attend Deeper Life alone are deeper life.
Gbogbo ẹni tó bá ti gbé ìgbé ayé tó jinlẹ̀ nínú Ọlọ́run.
Everyone that lives a deeper life in the Lord is the world, the deeper life.
Gbogbo àwọn tó ṣe wípé wọ́n ń gbọ́rọ̀ náà, wọ́n sì mú ṣẹ, wọ́n sì gbàgbọ́ nínú fire fire Hallelujah.
Everyone that lives the word of God, they are fire, fire. Hallelujah.
Amen.
Amen.
Gbogbo àwọn tó ṣe wípé wọ́n ẹni ìràpadà ni wọ́n, wọ́n sì rí ìràpadà.
People that are redeemed and they are walking like redeemed, acting like redeemed, showing the glory of God and redeemed them.
Wọ́n sì ṣe ìràpadà. Wọ́n fi ògo Ọlọ́run Àwọn ẹni ìràpadà
They are the redeemed of the Lord.
Kì í ṣe pé a jókòó sínú ìjọ ìràpadà ká wá sọ pé ẹni ìràpadà.
Not that you are in the church of redeemed and then you say you are redeemed, not that alone.
Ìyí ló mú mi bọ́ sí abala kẹta níbi tí màá ti dúró.
Now considering point three, we are going to stop it here.
Èyí ni ìbùkún fáwọn ẹni ìràpadà.
The blessing for the redeemed.
Tó bá lè wá jẹ́ ẹni ìràpadà.
Now you can become a redeemed, the blessings are numerous.
Ìbùkún rẹ̀ pọ̀. Ìbùkún fún àwọn ẹni ìràpadà.
Blessing for the redeemed.
Ìbùkún tó pọ̀ ló wà níbẹ̀.
There are numerous blessings there.
Ìwé wòlíì Ẹ̀ṣáyà orí 50 ẹsẹ̀ 7 àti 9.
The book of Prophet Isaiah, chapter 50, verse 7 and 9.
Ìwé wòlíì Ẹ̀ṣáyà orí 50 ẹsẹ̀ ó ní nítorí Olúwa Ọlọ́run yóò ràn mí lọ́wọ́ wípé.
The book of Prophet Isaiah, chapter 50. For the Lord God will help me say that I will not
Nítorí náà èmi kì yóò dààmú. Nítorí náà ni mo ṣe gbé ojú mi ró bí òkúta líle.
For I lift up my
Èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí.
And I know that will not
Ẹni tí ó dá mi láre wà nítòsí.
The one who vindicates me Fight
Ta ló ń bá mi jà? Jẹ́ kí á dúró pọ̀.
Let
Ta ní ṣẹlẹ́jọ́ mi? Jẹ́ kí ó súnmọ́ mi.
Let him come.
Kíyèsí, Olúwa Ọlọ́run Jèhófà yóò ràn mí lọ́wọ́.
God Jehovah will help me.
Ta ni ó dá mi lẹ́bi?
Who condemns me?
Wò ó, gbogbo wọn yóò di òkò díẹ̀.
Behold, every one of them will become tarnish and mosquito.
Àwọn ẹni ìràpadà Olúwa.
The redeemed of the Lord.
Kò sí ẹni tó lè dá wọn lẹ́bi.
There's no one that can condemn them.
Kò sí ẹni ọ̀hún tí ó lè dá wọn ní ẹ̀bi.
No one that can condemn them.
Kò sí.
No one.
Ọlọ́run ò lè. Kò sí ẹni ọ̀hún tí ó lè fi ẹ̀bi lù wọ́n.
No one that can have you say.
Tí èèyàn bá dúró sí ẹni àwọn ẹni ìràpadà Olúwa, wọ́n máa ní ìdáríjì.
When the redeemed of the Lord stand, they obtain forgiveness.
Wọ́n á gbà wọ́n gbà, kò sí ẹni tí ó lè fi ẹ̀sùn kàn wọ́n mọ́.
No one will be able to allege them.
Ó ní ìwé Sáàmù orí 32 ẹsẹ̀ 1 àti 2 fi sọ wípé ìbùkún ni fún ọkùnrin náà tí ẹni tí a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ ẹni tí Olúwa ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn.
Psalm 32 verse 1 and 2. Man whose sin is forgiven. Who the Lord does not count any sin.
Irú àwọn ọmọ ní ìdáríjì táyì kẹsẹ̀ sí lọ́rùn.
Who are the people that are forgiven that they are
Àwọn ẹni ìràpadà Olúwa ni.
They are the redeemed of the Lord.
Tí o bá ní ẹni ìràpadà, pé a ó dáríjì ẹ̀.
When they say redeemed, that you are going to be forgiven and your sin will not be counted against.
Ènìyàn búburú kan kò ní lè dúró níwájú rẹ.
An evil man will not be able to stand before you.
Ìbùkún mìíràn ni ìbùkún ìdáláre.
Another blessing is the blessing of the blessing
Ìbùkún ìdáláre. Ó ní mo kà fún nínú ìwé wòlíì Àìsáyà.
Read of the youth
Ó ní ta ló ń bá mi jà?
Who is that one fighting?
Ta ló ń sí ẹlẹ́jọ́ mi?
Who is that one accusing
Bí Ọlọ́run ti fún ọ ní oore ọ̀fẹ́ láti wà ní abẹ́ ìwàásù.
And the Lord give you the grace to be under this sermon.
Mo lo ìgbàgbọ́ àti àṣẹ tí a fún mi.
I make it of the faith that the Lord give you
Gbogbo ẹ̀yin tí mo wí tó ní mo gba ìdálẹ́bi. Gbogbo agbára tí mo wí tó kó jóná. Ó ní gbogbo wọn yóò di ògbó bí ẹ̀wù.
Every one of them will come and they will repent and he said,
Gbogbo wọn yóò jẹ wọn. Ṣé ẹ mọ̀? Ṣé bí kẹ́mẹ́? Ṣé bí kẹ́? Ní jẹ́ ká dúró pọ̀, jẹ́ ká dúró pọ̀.
Let's stand together.
Ẹ́? Àwọn tí ó bá jẹ́ ti Ọlọ́run tí ẹ jẹ́ ní ìràpadà. Ṣé ní ká fi ń ṣe ra wa pọ̀?
Now, why we implicate ourselves?
Ẹbí kí o wá sí church ó lè gbára.
When it comes to the church and walking the way of life,
Ọlọ́run ó wí pé ẹni ìràpadà
you say, "I'm redeemed, I'm a child of God," but he's walking like a child of the devil.
Ẹ̀yin ò mọ̀.
Don't you know?
Wọ́n á máa àwọn eléyàn léèwé nígbà tó bá fẹ́ ba léèwé jẹ́.
Someone can be rusticated from school when you perpetrate anything evil.
Bẹ́ẹ̀ ni ẹlòmíì kan wá ṣọ́ọ̀ṣì ní Ọlọ́run ti lè pè.
Many do come to church, but God has rusticated them, they only come
Ṣe pípẹ́ tó fẹ́ bá nǹkan jẹ́.
because they want to destroy things.
Ó ti ń bójú, ó ti ń yàlè, ó ti ń ṣe ṣekúṣe.
He's bleaching, he's having concubines, he has been doing immoral
Ẹ́ ó mọ̀, Ọlọ́run má jẹ́ o kárùn.
I pray you are not infected.
Bóyá tó fi wá nìyẹn tó fi wá ní oyún kù kékeré Ó ṣe pé o fẹ́ kárùn.
That's the reason why you come, that you are going to be infected.
Èmi ò sì ní gbàdúrà tí ò ní gbà.
And I will not pray the prayer that will not be answered.
Mi ò ní gbàdúrà tí
I will not pray the prayer that will not be answered.
O ti ń yọjú bó O ti ń yọ ní.
You are bleaching yourself now. Let me see.
Ẹ́ agbábọ́ọ̀lù rẹ wọ́n ti fún yẹ́lò.
Your footballer has been given a yellow card.
Red card ló kù tí wọ́n.
Red card is about to be given.
Ó jẹ́ mọ́ta red card.
I pray you don't receive the red card. Listen.
Ọlọ́run máa ń kọlu ọ̀tá àwọn ẹni ìràpadà.
The Lord will attack the enemies of the redeemed.
Nínú ìwé Sáàmù orí 1.
Psalm 1.
Sáàmù orí 1.
Psalm 1.
Ẹsẹ̀ 5, ẹsẹ̀ 4 àti 5.
Verse 4 and 5.
Ẹ máa àwọn tó bá súnmọ́ mi, wọ́n mọ̀ pé mo fẹ́ràn
Those who closer to me, they know I love
Ó ní àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyẹ̀kùn tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Ẹni èèyàn búburú dàbí ìyẹ̀kùn tí afẹ́fẹ́ ń fẹ́ lọ.
They are like chaff blown away by Loud and clear.
Ní òkú ní dáadáa. Èèyàn búburú dàbí ìyẹ̀kùn.
The evil people are like chaff.
Ènìyàn búburú tó ló jẹ́.
But evil people, whatever they have, is powerful.
Wọ́n ní omi àdá omi abẹ́rẹ́ wọn. Wọ́n ní Bíbélì lórí.
They are like what?
Ẹsẹ̀ 5.
And in verse 5, 4,
Ó ní nítorí náà àwọn èèyàn búburú kì yóò dúró ní ìdájọ́.
Sinners shall not stand in judgment.
Ọ̀rọ̀ náà ni.
That's a great word.
Ó ní bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò dúró ní àwùjọ olódodo.
And sinners will not stand in the abode of righteousness.
Ní ìdájọ́ yẹn ni pé kò ní lè confront.
That is, they will not be able to confront you.
Tó àwọn tó bá jẹ́ ní ìràpadà, èèyàn búburú ò ní lè dúró níwájú Àwọn
People will not stand before you. They will fall.
Ṣùgbọ́n tó bá ti dẹ́ṣẹ̀ dà tó ní balabala.
But when you sin, you are walking the way you like.
Gbogbo nǹkan yóò ní ṣẹlẹ̀. Ìbùkún àwọn ẹni ìràpadà ló sọ fún wa.
All the things will not happen. The blessings of the redeemed, that's what I'm discussing.
Ọlọ́run máa ń fọkàn wọn balẹ̀.
The Lord give them peace of mind.
Ó máa ń fún wọn ní ìsinmi.
He give them rest.
Ó sì máa ń fún wọn ní ìrètí ọjọ́ iwájú.
He give them the hope of the future.
Ìgbà mìíràn wọ́n lè má ní owó lọ́wọ́.
Sometimes they may not have money, but their future is bright.
Ṣùgbọ́n ọjọ́ iwájú wọn dà. Ní ìgbà kan, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń rìn bọ̀ láginjù.
Sometimes the Israelites were coming from the wilderness.
Ọba ìlú kan tí wọ́n fẹ́ gba ìlú ẹ̀ kọjá.
And the king of the city that to pass now.
Ó wá lọ wọ̀ fẹ́ wọ́n dà lóko kọjá.
He said he doesn't want them to pass through the city.
Ó wá lọ ẹ̀wẹ̀ wòlíì àwọn wòlíì èké sí.
Now he sought for false prophet against them.
Wọ́n ní ti gbọ́ pé àwísọ wọ́n ní àwísẹ lẹ́nu.
He said you have the divination, come and curse them.
Àwọn èèyàn yí aginjù ni wọ́n rìn.
And these people, they are walking in the wilderness.
Wọ́n ní mo ti rí Ọlọ́run, Ọlọ́run sọ Àwọn ẹ̀gbọ́n tọ́lọ̀ ń pè wọ́n ní Ọlọ́run ṣe recommend àwọn
And he saw them. The Lord said unto the prophet, the Lord recommended the Israelites. He said they are the people of my blessing, my blessed people.
Aginjù ni ẹ ti rìn.
They are in the wilderness.
Ìyẹn ni pé Ọlọ́run sọ àwọn kan wò wọ́n bí o ti pé
That means because they are only looking at them in the wilderness. They are only eating manna, they are coming to eat like that.
wọ́n kàn ní aginjù ní ibi tí wọ́n ń lọ ilẹ̀ tí
They are only walking in the wilderness and in the land full of milk and honey.
Nípa bí ọmọ Ọlọ́run àwọn ẹni ìràpadà Ọlọ́run.
And like that, the redeemed of the Lord, they have rest, peace of mind, hope for the future that is bright.
Wọ́n máa ní ìsinmi, ìfọkànbalẹ̀ àti ìrètí ọjọ́ iwájú tó dára.
Amen.
Ọlọ́run máa rí wọn ní mímọ́.
The Lord see them as holy.
Mo sọ fún wa nínú ìwé
I've told you in that book of Colossians chapter 1.
Mo fẹ́ràn àwọn ẹsẹ̀ yìí.
I love those verses.
Ẹsẹ̀ 21, 22 àti 23.
21, 22, and 23.
Ọlọ́run máa àwọn ẹni ìràpadà Ọlọ́run.
The redeemed of the Lord.
Ọlọ́run máa ń wò wọ́n ní mímọ́.
The Lord see them as holy.
Kò sí ẹni tí wàá sọ pé àìmọ́ tó láti jẹ́ ìràpadà.
There's no one God will see him as holy.
Mímọ́ lọ́lọ́run
God will see him as perfect.
Aláìlẹ́bi lọ́lọ́run.
Without blame.
Amen.
Amen.
Ọlọ́run àwọn ẹni ìbùkún Ọlọ́run.
The blessed people of the Lord.
Ọlọ́run máa ń fún ẹ ní ọ̀nà àbáyọ lórí gbogbo lórí àdáwọ́lé gbogbo.
The Lord give them breakthrough over every of their endeavors that they lay their hands upon.
Paríparí ẹ̀ àwọn ló máa ń ní ìrètí ọ̀run.
And finally, they are the ones that have hope for heaven.
Àwọn ẹni ìràpadà Ibi tí mo ti fẹ́ dúró ni.
The redeemed of the Lord. That's the place I'm going.
Àwọn ẹni ìràpadà Ọlọ́run.
The redeemed of the Lord.
Àwọn ló máa ń ní ìrètí ọ̀run.
They are the ones that have the hope of heaven.
Ní ilé mi lókè ló wá, ilé mi lọ́dọ̀ Ọlọ́run, má jẹ́ kí n báyé lọ jẹ́, ilé mi mo fẹ́ rí ọ. Amen.
Amen.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀. Níbo ló ti jọ́rọ̀ mọ́?
Where have you failed God?
Ẹ́? Ọmọbìnrin wo ló gbé sínú ló gbé sílé tó o mọ̀ ya o mọ̀ bàbá?
Who is that lady? You don't know his mother, you don't know his father.
Ẹ́? Ọmọkùnrin wo ló ń bá gbé tó ṣe wípé o mọ̀ bàbá o mọ̀ ya?
Who is that man you are living with? You don't know his father and mother.
Ojúlówó olè tí ẹ bá ní olè tí ẹ bá sọ pé kidnapper ọwà nù.
When they say a thief, when they say a kidnapper, You are part of them.
Eléyìí Odidi èèyàn ló jí gbé.
You are smiling. You stole a whole human being.
Ọ̀rọ̀ pé èbó ló kà sójà bọ̀ ni.
The one that But she fell down.
Nígbà tó lóògbà kí ló dé tó tẹ̀lé lọ sílé lọ́dọ̀ bàbá àti
You say you are to marry her, why didn't you follow her home to her father and mother before you even touch her?
Ó tẹ̀lé lọ sílé lọ́dọ̀ bàbá
You follow her to her father and mother.
Tí wọ́n bá wà pàdé ọlọ́pẹ̀lú àdúrà.
And when the surrender that is when you are not more
Ìgbà yẹn ló fún ìlú òṣèlú. Ẹ́ Ọwọ́ rẹ sókè.
Raise up your hands and tell the Lord.
Gbogbo bí mo ti já yín.
Everywhere I've
Èmi ò mọ̀ pé tí ẹ sọ mí dà ní.
I never knew that's what you have made me to become.
Mi ò mọ̀ pé ẹ ti sọ mí di ọ̀mọ̀wé náà.
I never knew you have made me a Christian scholar. And I'm walking like an illiterate. Lord,
Mi ò mọ̀ pé ẹ ti sọ mí di professor.
I never knew you made me a professor.
Mo máa ń rìn bí aláìmọ̀wé.
And I'm walking like an illiterate.
Mo náà máa dáríjì mi.
Lord, forgive me.
Gbogbo bí mo ti já yín kulẹ̀.
Places I've failed you.
Èrò burúkú ìfàsẹ́yìn. Àgbẹ̀ ti ṣe Ọlọ́run èrò burúkú èrò Wọ́n ní kò jẹ́ kó ní ṣe náà ti lọ́kọ̀ ọ̀nà wọn lọ́wọ́.
Evil thoughts, evil attitude. That's why That's why the ways are.
Ẹ́ etí ò jẹ́ kó wọ́n ti wò ó.
You have been looking at something that is not supposed to look.
Kí àwọn kan máa lọ kí gbogbo ẹ̀. Gbọ́wọ́ ẹ sókè.
Raise up your hands.
Bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa.
To tell the Lord.
Gbogbo bí mo ti já yín kulẹ̀.
I failed.
Ẹ dáríjì mi, ó yá wípé. Sọ Olúwa.
Lord,
Gbogbo bí tí mo ti já yín kulẹ̀.
places I failed you.
Mi ò mọ̀ pé tó túmọ̀ sí nìyí.
I never knew that is the meaning.
Mi ò mọ̀ pé ẹ ti sọ mí di mímọ̀.
I never knew you made me I never know.
Mi ò mọ̀, Olúwa. Ẹ yọ́nú sí mi. Sọ fún Olúwa, gbàdúrà.
Tell the Lord and pray. Call upon him.
Dáríjì, dáríjì,
Forgive me, Lord. Forgive me, Lord. Forgive me, Lord.
Jésù Olúwa wa. Ní sí ní tí a fọwọ́ síbí nìyí.
Listen to me, that's the reason why you have come here.
Ìwọ wo ni wọ́n àti ìwọ wo lọ́mọ rẹ̀ jà?
You are fighting your husband or wife.
Lọ́mọ rẹ̀ jà.
Listen.
Dáríjì.
Lord have mercy.
Ó yá wí bẹ́ẹ̀.
The Lord.
Dáríjì mi, dáríjì mi, dáríjì mi. Sọ Olúwa. Gbogbo bí mo ti já yín.
Lord, the places I failed you.
Ẹbí náà ti pè mí ní ìyẹn tí mi ò wá wúwo ẹ̀yàn.
You make me a person and I don't act like a person.
Ẹbí pè mí ní ìyẹn tí mi ò wá wúwo tí mo ṣe
You make me something I never Lord, forgive me.
Ẹ dáríjì mi, Olúwa.
Call upon him.
Jésù Olúwa wa.
Lord.
Amen.
Amen.
Dáríjì mi o. Dáríjì mi, Ọlọ́run mi. Màá ṣe ìfẹ́. Ó yá. Ní èrò gidi.
Pray and have a good thought.
Máa fi owó sílẹ̀ bọ́jú ojoojúmọ́ ní tàbọ̀sọ̀ọ̀sẹ̀.
Maybe weekly or every day. Give your wife money.
Má máa fi 50 naira lẹ́ mọ̀ gbogbo àdúrà ní èrò gidi ó máa rí ṣe. Ẹtí ló tọ́ burúkú tí mo tẹ́ lẹ́tọ́ tí ń ṣe gbogbo rẹ̀.
You have talk and talk and talk.
Bóyá ó ọmọbìnrin, ó ti sọ ògo owó dà rẹ̀.
Maybe you are a sister. You have lost your virginity.
Ọlọ́run lè dá Ṣùgbọ́n tó pinnu wípé títí tí fi ṣègbéyàwó tó ṣe ṣe.
The Lord can restore you now. But you decide that till I get married, I will not raise up your hands once again. Upon the name of the Lord.
Ẹ dáríjì mi kẹ́ ẹ bá gbogbo ẹ̀ṣẹ̀ mi ó yọ wípé.
My sin.
Sọ ẹ dáríjì mi.
Forgive me, Lord, and all the things I have failed you.
Orí náà. Lórúkọ Jésù, orí náà.
In Jesus'
Orí lórúkọ Jésù, ó ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó gbọ́ lónìí kò ní jẹ́ ẹ̀
The word you hear
ẹ lajú báyìí.
Open your eyes now.
Mo ń parí rẹ̀ nìyẹn.
I'm coming to an end gradually.
Pariwo pé orúkọ Jésù.
Say loud and clear the name of As you have called me a holy person,
Tí wọ́n pè mí ní ẹni mímọ́. Mo ti ní láti rìn gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ̀.
I'm ready to walk as an honorable person.
Olúwa dá àtìlẹ́yìn rẹ padà Dá ìbùkún rẹ padà sí Olúwa dá ìrànlọ́wọ́ rẹ padà.
Lord, restore your support into my life. Restore your blessing into my life. Restore your assistance into my life.
Dáníẹ́lì, Ẹ́sítérì,
Daniel, Esther, Joseph,
àwọn èèyàn yẹn wọ́n jẹ́ ìpè tọ́lọ́run fi pè wọ́n ní ilẹ̀ àjèjì.
those people, they answer the call of God in the name of Jesus. Say, God, I am ready to answer the call.
Mo ṣetán láti jẹ́ ìpè. Mo ṣetán láti rìn gẹ́gẹ́ bó o ṣe pè mí.
I'm ready to walk according to the call you give unto me.
Mo ṣetán láti rìn gẹ́gẹ́ bó o ṣe pè mí.
I am ready to walk as you have called me.
Olúwa, má rìn káàkiri lákòókò.
Lord, don't wander around now.
Má rìn káàkiri ní àkókò.
Don't wander around now.
Ìwé Éfésù orí 4.
Ephesians chapter 4.
Ó ní nítorí náà, èmi ọ̀dẹ̀ nínú Olúwa.
This therefore, I'm
Mo bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó rìn bó ti yẹ fún ìpè náà tá a fi pè Éfésù orí 4 ẹsẹ̀ 1.
I plead unto you that you walk worthily according to the call by which you are called. Ephesians chapter 4 verse 1.
Olúwa, mo ṣetán láti rìn gẹ́gẹ́ bó ti yẹ
Lord, I'm ready to walk according to your call, for the call which you have called me.
Olúwa dá ògo rẹ padà sí Dá àtìlẹ́yìn rẹ padà.
Lord, restore my glory back to my life. Restore your support.
Ó yá wí pé.
Lord,
Sọ̀rọ̀.
Dá ògo rẹ àtìlẹ́yìn rẹ.
Restore your glory back to my life.
Ìbùkún rẹ.
Your blessing.
Dá padà.
Restore them.
Dá padà.
Restore them.
Dá padà sínú ayé mi.
My life, O Lord.
Olúwa.
Lord.
Dá padà sínú ayé mi.
Restore them into my life. Restore them.
Mo ṣetán láti rìn gẹ́gẹ́ bí a ti ṣe pè mí.
I am ready to walk worthy of my call.
Mo ṣetán láti rìn gẹ́gẹ́ bí a ti pè mí.
I'm ready to walk worthy of my call.
Dá ògo rẹ padà sínú ayé mi.
Restore your glory back to my life. Restore your glory back to my life.
Bàbá.
My Father.
A ó mọ̀ sí àmì nígbà méje.
You say that amen seven times.
Ìjú Olúwa níwájú rẹ láti wí tí a ti bèrè.
Lord, before you we ask and we requested.
Torí tí a bèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
Because we request according to your
Ní